Àmọ́ bí Yorùbá ṣe yé èmi sí, tí kárí àtàyè bá fọ́ lẹ́ni, Paso ò ní gborúkọ tó dáa. Nǹkan tí ìbá sọ mo nídìí àá gbogbo oníkálukú wa ló ní fans náà. Èmi ní lọ́wọ́ bí ṣe wà yìí. K1 The Ultimate, ó dìídì tako bàbá ẹ̀, ó dìídì tako bàbá ẹ̀. K1 dẹ̀ sọ fún yín pé èmi fúnra mi, pákà Barrister ni mí. K1 gbé mú sí Barrister sọ́nà yẹn ò jìjù ni, ọ̀nà yẹn ti jìjù, ó tẹ̀ wá jìjù sí Táyé àti Pàṣọ, ó jìn. Ṣe rí tí wọ́n bá ní èèyàn fẹ́ràn Wàsíù Àlàbí, number one ni mo jẹ́ ní àdúgbò wa. Àwọn tájọ ṣeré ní Sùúrùlérè, tájọ rìn ní Sùúrùlérè, tájọ ṣe kiri ní Sùúrùlérè títí tí láti àdúgbò mi tó fi wọnú ṣítà gangan, wọ́n mọ̀. Dáńfó tí mò ń lò lọ́dún náà lọ́hùn, ọmọ ọlọ́pẹ́ ni mo kọ síbẹ̀. Ẹ máa wo ibi tí mò ń lọ o, a máa ṣe pápápá ni kí àwọn èèyàn lè rí point. Ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ àdúgbò mi Sùúrùlérè, tí bá ti parọ́ ń bí ẹ bọ́ bẹ́ẹ̀ ni mo parọ́. Mo ilé tí mo kọ́kọ́ gbà láyé mi, oṣù 6 ilé yẹn, ₦120,000 ni. I mean 120, 120 péré, ₦120, kò ń ṣe 120,000, ₦120. Múrí 6 mo fi gba ilé yẹn lọ́dọ̀ bàbá wa yìí. Bàbá yẹn náà, bàbá wa ti dolóògbé sìn, Alhaji Adébíyì. Ọmọ bàbá yẹn wà nílùú yìí, wọ́n dẹ̀ máa ń wo show mi. Ilé tí mo kọ́ gbà nìyẹn. Ibì kan wà tán pè ní Ìjíkóyèjọ ní Ìjẹ̀ṣà. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ẹ testify. Mo gbé ní Ògúnsámi, kódà mo tún rántí first house mo kọ́kọ́ gbà ní ọjọ́ ayé mi, 101 Ògúnsámi, kànáà wà ń bẹ̀ báyìí láti bọ́ sí pákó. Àwa náà mọ̀ gbòòrò ni wá bọ́ à ní láti fọnu. Tí bá ti ń gbé dáńfó mi bọ̀ báyìí, ọmọ ọlọ́pẹ́ ni mo kọ sẹ́yìn ẹ̀. Tí bá ti wà ní Ìjíkóyèjọ, kí n tó wọ Ògúnsámi, kí n tó lọ tán wá sí ilé wa tó létí kànáà nílé mi wà, Pàṣọ yẹn, ibẹ̀ náà ti máa gbọ́ táwọn èèyàn ti máa mọ̀ yìí pé Moruf ti wọlé, débi pé wọ́n sọ mí lẹ́nu ládùúgbò. So tí n bá wá ń sọ̀rọ̀, táwọn èèyàn bá wò pé bóyá ààrẹ against Pàṣọ ni mí, against Pàṣọ, mo mọ nǹkan tí mò ń sọ. Orí mi pé tí Wàsíù Àlàbí gan bá wò á mọ̀ pé orí mi pé mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín tí mo fi ní kàn fi Táyé lọ́rùn lẹ̀. Àwọn kan ń gbé ẹbọ lórí ọmọ ọlọ́mọ nítorí pé wọ́n ló sọ̀rọ̀ against Pàṣọ. Ó jẹ̀bi, gbogbo alamọ̀ pé ó jẹ̀bi. Ó kọjá àyè ẹ̀, gbogbo alamọ̀ pé ó kọjá àyè ẹ̀. Pọ̀ ẹjọ́, kí ni àwọn fans Pàṣọ àti fans Táyé Currency àtàwọn fans àwọn míì, kí náà fẹ́ jẹ nínú ẹ̀? Kí náà fẹ́ jẹ nínú ẹ̀? Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà. Àwọn kan wà tí àwọn àtàwọn Pàṣọ jọ dìde sùn lérè o. Iná wọlé Rafiu máa gbọ́ mi, ẹ ṣí ẹ̀ kó dọ́dọ̀ àwọn ṣítà. Iná wọlé awábí àwa testify. Àwọn brọ́dà mi, àwọn oyefàtàì Mickey Baruwa, Rebete of Shita, gbogbo wọn máa testify ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Nígbà náà, ṣé gbogbo àyímọ̀pá máa débí ni? Àjọ ń fìdí gbòdì ni, àjọ ń fìdí gbòdì. Ẹja ní sùúrù. Olórin kan wà nínú àdúgbò wa tó yẹ pé gbogbo achẹ́rìsì ẹ̀fọ́ lórí, Lukman Ìṣọ̀lá Àwáwù. Record méjì péré ló ṣe, ayé ò gbóhùn ẹ̀ mọ́ o. Ó kàn wà láyé ni o, ayé ò gbóhùn ẹ̀ mọ́, bó wà ní ayé. So àwọn táyé ń gbóhùn wọn yẹn, jẹ́ ká fi sílẹ̀. Àmọ́ mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nítorí pé mo mọ̀ pé àwọn kan, àwọn tó ń lọ́pọlọ, tó máa ń wo show, tó dẹ̀ máa ń digest Yorùbá, wọn á mọ̀ pé mo mọ nǹkan tí mo ń sọ. Bọ́ ẹlòmíà ní ló ti máa mú ọ̀rọ̀ yẹn, tó bá sọ̀rọ̀ 100, tó bá sọ 99, tó bá wrong, tó bá right, ṣe rí 1% ẹ sọ yẹn, òun náà máa fi tákù yín. Kò ju àwa lójúmọ́. Ẹ ṣí àkíní, mo fẹ́ káwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí. Ṣe rí advice mi, gbogbo àjọ ń sọ̀rọ̀ tẹ́mi ń sọ̀rọ̀ live tí mo show tí mo ra ṣe ní ìjẹrin tí mo ṣe tí mo rí comment oríṣiríṣi. Ẹ jẹ́ n sọ ọkọ fún yín. Gbogbo mọ̀sí tẹ̀ ń comment yẹn, ẹ̀ mọ Pàṣọ tó àwa, ẹ̀ dẹ̀ fẹ́ràn Pàṣọ tó mi. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ràn Pàṣọ tó mi. Èèyàn máa ń wà ní club Arsenal àti Man U. O lè kúrò l'Arsenal kó bọ́ sí Man U, o lè kúrò Man U kó bọ́ sí Arsenal, o lè kúrò l'APC kó bọ́ sí PDP, o lè kúrò PDP kó bọ́ sí APC. Ayé ń ṣerú ẹ̀. Ẹ má wàá jẹ́ ká ti torí pé ọ̀bọ yìí, kò sẹ́ni tí ò lè ṣe mistake láyé. Ṣé Pàṣọ gan ò ṣe mistake rí ni? Ṣé K1 The Ultimate ò ṣe mistake rí ni?
Ìyẹn ni mo fẹ́ kẹ́yìn èèyàn wò nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ. We just don't àkàn lè bẹ̀rẹ̀ kí gbogbo yìí tó wá dùn mí jù. Mo ń bọ̀ ọ̀rọ̀ yẹn gùn o, ó lọ fún àbọ̀ mi ní kó lọ fún ara. Yìí tó dùn mí jù ni pé àwọn tó pera wọn ní sókọ ọmọ Ìbàdàn. So ẹ̀ ń wá ikú Táyé nítorí òun àtọ̀gẹ́ ẹ̀ jà. Tó bá bọ́ gẹ́ ìjà, wọn máa padà parí ẹ̀ ni. Loyalty tí Táyé ní sí Wàsíù Àlàbí ó pọ̀, but ìjà máa ń ṣẹlẹ̀, àwọn máa ń gbéyàn. Whenever tẹ́ bá ti believe pé àwọn máa ń gbéyàn, ẹ dáríjì bọ́ yìí náà. Tí ó sọ ju ọ̀rọ̀ tó sọ lọ ni. Kò gbàyàwó Pàṣọ, kò fẹ́ ọmọ Pàṣọ, kò ṣe pé ó gba band Pàṣọ. Ó sọ̀rọ̀. Ṣe wá fẹ́ gbọ́ kí n tó lọ jìnnà? Ẹ jẹ́ put kan kékeré fún yín. Wàsíù Àlàbí Pàṣùmà, mo mọ̀ pé ó máa wo show yìí, ó dẹ̀ máa gbọ́. Àyìndé Pàṣọ gan jẹ̀bi níwọ̀nba àti tiẹ̀ o. Pàṣọ ò bá Táyé jà. Gbogbo yín lẹ sọ pé ṣé Pàṣọ bá Táyé jà? Ẹ jẹ́ kó rí yín máa pé tẹ bá ń sọ̀rọ̀. Ẹ bá mi ṣí àkíní, mo fẹ́ kí most especially àwọn ọmọ Ìbàdàn gangan ni mo fẹ́ kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ ṣí ẹ̀ sí wọn. Mo gbọ́ nǹkan tí Wàdékò sọ. Wàdékò as àgbà promoter, àbí kí lorúkọ brother mi ń jẹ́? Àgbà promoter, mo gbọ́. You don't have to say that. Tí nǹkan bá ti rí báyìí, gẹ́gẹ́ bí àgbà promoter, ẹ wá lọ mú àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, ẹ lọ mú wá. Ẹ ẹ̀dẹ̀ instead kẹ́ parí ẹ̀ pé lọ pé brother ẹ ní láti stage show láti bu oníkálukú wa ń wá channel àwọn pín ní sítọ̀ tí ẹ̀ gbóhùn wọn. Bí gbogbo wa ṣe ń sọ wọn ní 50 years ní Táyé, mi ì gbọ́ láìfo ẹ̀ rí, mi ì ní record Táyé rí, mi ì gbọ́ rí. I don't know him, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Ọ̀rọ̀ pé bóyá èèyàn support ẹ̀, tọ́ba ní èèyàn fẹ́ràn Pàṣọ dénú, èmi number one ni kó tó di pé mo bọ́ sólúfimọ́. Mo dẹ̀ nídìí yẹ, mo nídìí, mo bọ́ sólúfimọ́ finally ni. Ah, ẹ má jẹ́ kí n tọwọ́ bọ ṣàìjò gan, nítorí pé àwa náà mọ Supreme Jet of Lagos tí mo wà. Ó kàn yẹ kí wọ́n máa bínú ni. Ó ní nǹkan tí n bá sọ, mo nídìí. Ah, gbogbo oníkálukú wa ló ní fans náà. Èmi ní lọ́wọ́ bí ṣe wà yìí. K1 the Ultimate, ó dìídì tako bàbá ẹ̀, ó dìídì tako bàbá ẹ̀. K1 dẹ̀ sọ fún yín pé èmi fúnra mi, pákà Barrister ni mí. K1 gbé mú sí Barrister. Sọ̀rọ̀ yẹn ò jìjù ni, ọ̀nà yẹn ti jìjù, ó tẹ̀ wá jìjù sí Táyé àti Pàṣọ, ó jìn. K1 the Ultimate, nígbà tó sọ̀rọ̀ jáde nígbà tí bàbá kú tán, ọ̀rọ̀ tí ò lè sọ níwájú bàbá ló sọ lẹ́yìn. Bàbá padà debunk o, ó lọ bẹ̀bẹ̀ o. Bọ́ọ̀ yìí ti wá jáde. Ẹ má bínú, mo lè má ka comment o. Ẹ má bínú o, ẹ má bínú bọ̀, má ka later. Bó Pasuma gangan fúnra rẹ̀, ó ní mistake lọ́wọ́. Ìgbà tí K1, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ìgbà tí K1 tó rí Barrister fín, àwọn ayé lanu lé K1 lórí. K1 bá wò pé níbi tí mo wà yìí, inú ọlá ńlá tọ́lọ̀, inú dálà tó ń fún, tí ò bá fẹ́ bẹ̀bẹ̀, kò sí nǹkan tó bá ṣe, ẹ máa jójú ẹ̀ náà ni, toró ti wà worldwide. Ẹ̀sìn ẹlẹ́ni ó padà bẹ̀bẹ̀, ọmọ Táyé ti bẹ̀bẹ̀ sí ẹ̀ tí náà ẹ̀ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọmọ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìbàdàn, ọmọ àlè, ṣé títáyé bá kú lé nínú yín máa dùn ni? Ẹ dẹ̀ fẹ́ frustrate life ẹ̀ lórí pé ó sọ̀rọ̀. Kò dídì sọ̀rọ̀, kò bú Wàsíù báyìí, àmì kò bú Wàsíù Àlàbí báyìí, kò bú direct. Ibi tí mò ń lọ nìyẹn. Kéèyàn búyàn direct yàtọ̀ sí pé kéèyàn fi òwe sọ̀rọ̀. Ok, ńgbà tí Òṣùpá àti Pàṣọ máa ń jà, wọ́n dárúkọ ara wọn ni. Wọ́n bí Táyé da kó dárúkọ Pàṣọ, wọn ò tí ì bí kú. Ibi tí ọ̀rọ̀ yẹn wá ń bí mi inú ni pé ó kẹ́ wo orúkọ tí Wàsíù ṣe. Wàsíù bẹ̀bẹ̀, ó gbọ́. Bọ́ọ̀yì ti bẹ̀bẹ̀, ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ o. Ìgbà tí Pàṣọ àti Òṣùpá ń jà, wọ́n bẹ̀rẹ̀ wọn padà dọ̀rẹ́ ni o. Nígbà tó yá, Òbésèré ó gbé mú sí Wàsíù Àyìndé o. Wèrè ò ní lógo, wèrè ò dáadáa mọ̀, gbogbo èèyàn ló mọ ẹ tó ń bá wí o. Dọ̀là Òbésèré ò calm down. Ó yá, màá sọ Òbésèré tí ò calm down sí. Èèyàn mélòó ló ń gbọ́ Òbésèré? Torí kò lọ bẹ̀bẹ̀, ó dúró, ó lòun lágídí. Òbésèré yìí kẹ̀rẹ́ ní pọ̀nrí, òun àti Wáídì kan náà ní pọ̀nrí, wọ́n máa lọ ń jókòó gbọ́ Wàsíù Àyìndé ni. Ó gbẹnu tiwa ìtawà mọ̀ là ń sọ. Èmi kú ònu ọmọdé promoter àbí what is he saying? Gbogbo ẹni tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Pàṣọ wá sí bíbáyìí nígbà tó kọ́kọ́ wá sí Amẹ́ríkà kan tó ré nígbà náà, ó kì èmi, ó kì mí ní record. Ẹ̀ ń ṣi èrè ni àbẹ́ ẹ̀ ń sinwin. Ó kì mí ní record. Àwa Mọ̀rúfù mẹ́ta la wà l'Amẹ́ríkà yìí: Mọ̀rúfù tèmi, Sàlàwẹ̀ Mọ̀rúfù, àbúrò Sátì, Màkàrónì Mọ̀rúfù, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó kì wá. Ìgbà tó Ṣùpá náà wọ ọdún yìí náà tẹ̀léra wọn. Òṣùpá kó tó di pé Òṣùpá stop, kó mọ̀ wá bíi 15 years kó ṣẹ̀ tó tún wá. Tó Ṣùpá wá gbẹ, ọ̀rọ̀ tí mo sọ bóyá bíi 18, 19 years ni. Ó mà kì mí ní record. Àwa Mọ̀rúfù mẹ́tẹ̀ẹ̀ta iná lòṣùpá tó kì níbí, wọn á máa gbọ́. Ẹ jẹ́ ká ní sùúrù náà. Bọ́ọ̀ yìí ti bẹ̀bẹ̀, ṣe fẹ́ pa ni, ṣe fẹ́ pa ni. Bọ́ Wàsíù Àlàbí Pàsúmà, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Ibi tí ò tí ì yí ọ̀pọ̀lọpọ̀, kò sẹ́ni tí kò ní tara, kò dẹ̀ sẹ́ni tí ò ń lara. Nígbà tí wọ́n ní tó Taye Currency ó ṣe mistake, wọ́n ní mu ẹ̀ Tiri Leather ó fẹ́ ṣe nǹkan kan, wọ́n ló lọ sẹ́nu géètì Taye Currency, kò sílẹ̀kùn, 4 hours ni kò fi sílẹ̀kùn. Orí Táyé ò pé ń bẹ̀ yẹn. Wọ́n náà ṣẹ̀ wá pé bá wà sí bá wà sí, wọ́n á tún jẹ́ kó wọlé. Ó béèrè fún nǹkan kan, wọ́n ní Táyé ní kò sọ́nà ń bẹ̀. Táyé orí ẹ̀ ò pé ń bẹ̀ yẹn bọ̀. Àwọn ibi tó rí ẹ̀ bá ti pé, a máa sọ fún ẹ. Tiri Leather wa lọ, Pàṣọ wa pa ṣẹ́rí. Nǹkan tó dá gbogbo kínní ilẹ̀ tí kò yé yín ni pé Pàṣọ wa mú ọwọ́ Tiri Leather, ó wá nà sókè. Nǹkan tó yẹ kí Táyé Currency ṣe jẹ́jẹ́. Àwa yìí ti kúrò nínú ọmọdé promoter. You can curse all you want, yín ò ń ṣe tuntun. Ṣẹ́rí nǹkan tó kàn máa ń dùn mí ni pé sórí wọ́n tó bá jọ ọmọ 1990 ń bì, tó bá ti bọ́ síbi tó bú èmi ló pònú, tó pè mí lólórí burúkú, bàbá ẹ̀ ló ń bá wí. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá jọ ọmọ 92 ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe promotion. Àwọn Lukman Àwáwù lóríṣiríṣi ládùúgbò wa, àwa náà mọ kékeré. Àwa àti Pàṣọ ẹgbẹ́ ni wá. Lukman Àwáwù báyìí kò sólúwẹ̀ nígbà tá à ń sọ yìí, ní gbogbo 92, 93, 94, kò sólúwẹ̀. Tó bá gbá mic dání mú báyìí, Pàṣọ gan máa ń bẹ́rí fún ni. A máa tó máa wá ń gba mic lọ Lukman Àwáwù. Lukman ò dálé ni. Ẹ sọ fún mi, ẹni tó rí ẹ bá pé á mọ ibi tí mò ń lọ. Ìwọ tó bá jọmọ súlẹ̀ rẹ̀, ẹ mọ Lukman Àwáwù Ṣọlá. Nígbà tóun àti Pàṣọ jọ ní argument kan, mi lè rántí yí àyè mọ́tò, ó ti pẹ́. Ọ̀rọ̀ yìí dán tè. Ọ̀rọ̀ tí mo sọ ibi ọ̀rọ̀ bíi 30, 35 ni. Tó ní argument Mèdúbè náà ti lọ parí ìjà fún ọ tán, lo iTunes láyé àwọn bàná mú ìbàrú wá àwọn bàná nígbà tó kọ́lọ́ jẹ́ kí wọ́n kọ́ pẹ́ láyé. Ọ̀rẹ́ ni gbogbo wa. Àwọn bàná gbogbo àbọ̀ yẹn, àwọn fáìdá ń kò nínú síta iTunes lásán. Lukman Àwáwù ó lé Pàṣọ léré bọ̀. Kí ló fà á? Ẹ gbọ́, ẹ wá súnmọ́ bíbá ẹ. Ó lé Pàṣọ léré. Mọ̀láìkà wọ́n máa wá gba mic ní ọ̀dọ̀ iná wọlé Ràfíù, òòṣà wa kan náà ta ní ni. Ẹni tó bá ní mo parọ́ kó jáde níbi kó wá sọ. Táwa bá ń sọ̀rọ̀ olórin, somebody, àwọn ọmọ kéékèèké yẹn, keep quiet. Even tó bá jọmọ 40 years, you should respect somebody like us. Bàbá yín làwa jẹ́, torí gbogbo ìgbà yẹn àwa ti mọ nǹkan tó pè lówó, a ti mọ nǹkan tó pè lówó. Èyí ṣe pé èèyàn délùú òyìnbó. I have two three cars ni mo ní, dáńfó méjì tí mo gbé mọ́tò mi. Ọgbogbo ọmọ oríta kò sáà táwọn ò bá lò. Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, tó yẹ pé mo fẹ́ rántí Pàṣọ yìí, mi ìrántí ni. Ah, mi ìrántí Pàṣọ yìí. Ó ní máa play láti tí bá ti ń bọ̀ láti inú ṣítà, máa play wọ Ìjíkóyèjọ tí máa fi wọ Ògún sàmì ni. Wàhálà mi ìmọ̀ Òṣùpá nígbà náà, mi ì gbọ́ Òṣùpá, no be for mouth. Òṣùpá ò tẹ̀ tí ì jáde. Àti mo mọ̀ ní Atawẹ́wẹ́, Màláìkà, Pàṣọ, Lukman Ìṣọ̀lá Àwáwù, those are the people tó ń rìn nígbà. Bọ̀bọ̀ kan tún wà níjẹ̀ṣà, Kazeem Aremu, Kazeem Aremu Kaso, ó wà níjẹ̀ṣà. Gbogbo ọ̀nà sì ń kọrin bọ̀. Ohun mélòó náà gbọ́ lẹ́nìí? Kò sẹ́ni tó mọ Lukman Àwáwù. Kí ló fà ó? Ṣègbéraga. Táyé Currency, ó máa ní láti ní sùúrù o. Kò sẹ́ni tó lọ́n gbé lọ sókè tó máa fẹ́ jọ mọ́lẹ̀ o. Fúnra ara wa la máa ń jọra wa mọ́lẹ̀. Táyé Currency, ó máa ní láti ní sùúrù. Bọ̀ bàbá yóò lè bẹ̀bẹ̀ jù báyìí lọ. Kí ni ẹ fẹ́ kó ṣe báyìí? Táyé Currency ti bẹ̀bẹ̀ bọ̀. Wàsíù Àyìndé, Wàsíù Àlàbí, sorry brother mi, ẹ̀yin kọ́ mò ń pè, Wàsíù Àlàbí Pàṣùmà, ó ní láti tètè kọ́ kíní into action. Èmi ò rí ìjà olórin tó rí báyìí rí o. Eléyìí ti pọ̀ jù. Gbogbo ọmọ tó gbóhùn wọn, Àwọn náà kan náà bí báyìí, òun dààmú má tiẹ̀ fi hàn, òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Òun rèé, Amẹ́ríkà eléyìí tẹ́ ń rí yìí, eléyìí tẹ́ ń rí yìí. Ṣé ti rí? Ó dà pé Wálé Bansa ló promote ilé àti tó bíi 10 years. Ó rèé, èmi àti èrè eré ò ṣe Photoshop o. Ṣé ti rí? Ṣé ti rí? Eléyìí ò ṣe Photoshop. Bó ṣe rí brother mi Wàdékò, àbí tí mi bá ṣe mistake, ẹ̀yin náà jáde, ọmọ yín ni Táyé, ẹ má pa àbọ̀wọ́ yìí mẹ́. Rashidi Ayinde nìbàdàn, mèrèǹgè, ẹ jókòó síbẹ̀. Ó yẹ kẹ́ ẹ bọ́ta, kẹ́ ti kọ́ṣán wọn. Kódà kò yẹ kí kinní yẹn tiẹ̀ dé ọ̀dọ̀ Wàsíù Àyìndé rárá. Kódà Pasuma fúnra rẹ̀, ó yẹ kó ti jáde pé ẹ fi bọ́ yìí lẹ̀. Paso, remember, Wàsíù, rántí pé o sọ pé product ẹ ní Táyé Currency o, product ẹ tó dẹ̀ gbé orúkọ ẹ sókè ní Táyé Currency. Ọ̀rọ̀ tí mo sọ ń jẹ́ táwọn kan wá bí tó wá ń takùn mi, ọkàn ní pé ẹ̀mí ni wọ́n máa jà. Ẹni ẹlòmíì ti tún sọ wọn ní tó bá bí Táyé da kó máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ibi tẹ́mi sọ, ẹ jẹ́ kí n yànnà náà ìfẹ́ yìí òpònú tẹ́ ẹ̀gbọ́ Yorùbá. Ìgbà tí Táyé Currency bá wá sẹ́kọ̀ọ́, tó bá lù ú, ṣebí Táyé náà ní fans ẹ̀? Ẹ mọ̀ pé òun náà láwọn kan tó lè kú nítorí ẹ̀. Bí Pàṣọ ṣe láwọn tó lè kú nítorí ẹ̀, bẹ́ẹ̀ ni Táyé ṣe láwọn tó lè kú nítorí ẹ̀. Táyé ò lérò tó Pàṣọ, gbogbo alámọ̀ pé òun ẹ̀ ló lò. Kí ló wá ṣẹlẹ̀? A dẹ̀ dúró, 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 dúró. We continue. Kí ni màmá wà? A dẹ̀ dúró, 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 dúró. A dẹ̀ we continue láti máa takò bọ̀bọ̀ yìí. Ẹ jẹ́ ká stop. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká stop. Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé tí èèyàn bá ń ṣe, èèyàn máa ń ronú sí ni. Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ bọ́? Kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà? Èrè wo la fẹ́ jẹ lórí pé ká dúró lọ́dọ̀ Pàṣọ? Ta ni wọ́n mà tó ń lọ sẹ́nu ọ̀nà mi léyìí? Mo wo màmá àgbàlagbà gan. Mama, salam alaikum. Yeah, okay. You looking for somebody? Huh?
Where you don comot waka waka? Na
Right there. Màmá ti sọnù. Ẹ má bínú, ìyá ti sọnù, kò mọlé ọmọ ẹ̀ mọ́. You? No. That's not for me. See, no, your number is right there.
Wait, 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 pass here.
Your house.
I go to me.
Okay. Ara tá à ń wí nìyẹn o. Ẹ má bínú torí Ọlọ́run. Ìyá kan ti bọ́ tanú ilé ọmọ ẹ̀ ní ò mọ nọ́mbà lé mọ́, àwọn lédè jọra wọn. Ẹnu ọ̀nà tèmi ló wá ń pààrà. So ẹ má bínú ṣẹ́rí. Ẹ jẹ́ kí kinní yìí, Pasuma fúnra rẹ̀, ó yẹ kó ti call kinní into order. Àti bá ń dárúkọ yìí, ẹ má bínú. Kí ló ń jẹ́ Rashidi Ayinde? Ó yẹ kó ti cut kinní in order. Ó yẹ kó ti cut kinní in order. Ariwo alájà, ariwo yẹn ń gbọ́ lẹ́jọ́. Ṣó ti yé yín? Ó yẹ kó ti cut kinní in order. Ṣé rí, tá a bá ní ká máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ jìnnà gan o, a máa sọ̀rọ̀ jìnnà gan. Bí Wàsíù ṣe bá Barrister wí, ó lọ bẹ́ẹ̀. Àwọn Pàṣọ ti sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé rí, wọ́n jìnnà síra wọn. Òbésèré ti sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé rí, wọ́n jìnnà síra wọn. But even gan ẹ kí ni àwa yìí, àwa à ń sọ̀rọ̀ kálá sọ bẹ́ẹ̀ pátápátá tó lónìí yẹn bá bọ́ta tó bá di bọ́ǹkì, the worst scenario is, sorry, but a ti mọ gbogbo show tó ní kálukú wọn ṣe. Òṣùpá kò sọ́ọ̀tò náà tí ì sọ sáwọn èèyàn rí. Àmọ́ nísìn, Wàsíù Àlàbí ó mú Tiri Lẹ́dà, ó mú Tiri Lẹ́dà, ó mú sókè, ó gbá ọwọ́ ẹ̀ sókè. Ìbínú yẹn lè fà á kó náà máa fi tara sọ̀rọ̀. Ó dẹ̀ ti bẹ̀bẹ̀, ẹ̀yin èèyàn mi, ó ti bẹ̀bẹ̀. Téèyàn bá ti bẹ̀yàn, ó yẹ ká jẹ́ kí bygone, ó yẹ ká jẹ́ kó lọ bẹ́ẹ̀ ni. Èmi ò ní rí jù yẹn lọ bọ̀ pé ẹ̀yin kan máa wá wá ẹni ààrẹ Almaroof ń sọ̀rọ̀, a lot of them máa ní ọ̀dẹ̀ ni mí, kíní kan ni mí. Yes, someone like Rashidi Ayinde Taye is so proud. Mo mọ̀, wàláì mo mọ̀, ó ti proud jù. Èmi náà ẹ rí i pé mo wá farabalẹ̀ lọ wo gbogbo àwọn nǹkan tó ló sọ. Mi ì ní Táyé Currency, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ì gbọ́ rí, mi ì ní CD ẹnu mọ́tò, mi ì nínú ilé bọ́. Ìgbà tí Pàṣọ gbé jáde, ìgbà ẹ̀ làwọn náà gbọ́. Ó dẹ̀ ti fà á mọ́ra nìyẹn. Wàsíù Àlàbí, ó mọ̀ pé a mọ́ra dáadáa. Product ẹni tí wọ́n bá dẹ̀ ti down, ó ti bà product ẹ jẹ́ nìyẹn. But Tiri Lẹ́dà rókò tó ṣe tó bá tiẹ̀ wáyé pé ó gbé mú sí Pàṣọ, àrífín tiẹ̀ náà wà tí wàá pọ̀ jù. Àrífín tí Táyé Currency tó rí Wàsíù Àlàbí fín, ìwọ náà ti wá rí, ìwọ náà Tiri Lẹ́dà, ọmọ ìwọ náà jẹ́ sí o. Ìwọ náà ti wá rí Tiri, ó ti rí Táyé Currency fín. Ṣé ti rí pé kàmáà ni ó máa lọ bẹ́ẹ̀ ni? But guess what, Tiri Lẹ́dà, wọ́n bọ̀ wá rí ìwọ náà fín, ó máa gbà mọ́ra ni o. Ọlọ́run sọ gbogbo wa, Ọlọ́run má pa wá o. Tí n bá fún ju ọdún 5, ẹ máa rẹ́ni tó máa tákù ẹ̀. Gbogbo àwọn kàròbíà ló mà, gbogbo wọn la mọ̀ náà. Saheed Òṣùpá, ẹ mọ gbogbo àwọn tó fi ohun Saheed Òṣùpá kọrin, wọ́n máa padà bú Saheed Òṣùpá mà ní. Ẹ bá mi ronú sí kínní, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. We know it's too proud. Isaka, ẹ jẹ́ ká gbàgbé yẹn. Èpè tó ń gbéṣẹ́ yẹn kò dáa náà. Ẹ má pè é ní olórí burúkú mọ́, brother mi, nítorí ẹ̀yin náà bímọ. You don't have right to be saying this. Àwọn kan báyìí èmi ò ń gbọ́. Táyé ò lè bọ́ mi. Isaka, ṣé Táyé ló ń fún ẹ lówó oúnjẹ? Dá mi lóhùn. Ṣé Pàṣọ ló ń fún ẹ lówó oúnjẹ? Mo ti fún àwọn kan comment, àwọn tó ń sọ̀rọ̀ lábẹ́ pé okay now, nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ tẹ́ ẹ dẹ̀ fẹ́ pa ẹ lọ tò sẹ́nu géètì Pasuma àná kó fún yín lówó oúnjẹ. Ọ̀rọ̀ tí God bless you, Àbíkẹ́ wo, Ọlọ́run ní bàtẹ́ jẹ́ ọmọ àánú. Ọ̀rọ̀ tírí gangan ló dá lálẹ́ wàhálà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀. Létà tèmi náà ṣe kinní tí mo kọ́kọ́ ṣí yẹn tán ni mo wá rí i pé tírí ló dá wàhálà lẹ̀. Báwo ni Pàṣọ ṣe máa lọ gbé tírí háì Táyé Currency? Gbogbo yín, ẹ̀yin òpònú tẹ̀ comment, ẹ̀ ronú yẹn o. Ẹ má bínú torí mo mọ̀ pé àwọn òpònú máa wà ń bì. Ìgbà tí Pàṣọ ti lè lọ fọ ọwọ́ ẹ̀ sókè, ó dàbí pé ẹ mọ̀ bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí. Ṣe rántí ìgbà tí lọ́ọ̀bà o, ààrẹ ọpọlọ wà ń bẹ o. Ṣe rántí ìgbà tí Barrister tó fa ọwọ́ Òṣùpá sókè lẹ́kọ̀ọ́ ní ṣé Ìbàdàn ni? Ṣe rántí pátí gbà ẹni wàhálà ti bẹ̀rẹ̀, tó ti di pé Òṣùpá gan ó dúró tán, ó gara sí K1 bọ̀ bàbá ṣe kínní ó lẹ̀ níjọ́sí tí Òbésèré bẹ̀rẹ̀ sí ní bú Wàsíù, statement ẹyọ kan péré báyìí ní K1 fún. Ó ní mélòó gangan lè ra o tó lárọ ń yọ̀ ń lẹ́nu, ẹ̀ má gbà mí. Promoter gidi lèmi, àwọ̀ òfin jẹun nígbà yẹn. Àwa kàn ń ṣe kún fẹ́fẹ́ rí ti pé àkàṣe fàájì ọdún every December 25. Ẹ lọ fújà, màá tún sọ̀rọ̀ kẹ́ lè mọ̀ pé à ń ṣọmọdé. Mo sọ̀rọ̀ ẹ̀ńjọ́ àwọn èèyàn kákún. Ẹ send voice sí Sule Mọ̀láìkà Àlàó, ẹ send ẹ̀ sẹ́ pé ọkùnrin kan orúkọ tó ń mọ̀ mí sí gbà ẹ Moyet Promotion. Mo mú orúkọ mi mẹ́tẹ̀ẹ̀ta, orúkọ mi àti orúkọ bàbá mi àti gbogbo ẹ̀, mo kó pọ̀, mo fi ṣe ní Moyet Promotion. Ìgbà tí Sule Màláìkà Àlàó tí òun àti Lukmonu Ìṣọ̀lá Àwáwù nínú ṣítà, ẹ̀yin ọmọ àdúgbò mi, ẹ bọ́ síbí kẹ́ sọ pé rọ́ ni mo pa. Wọ́n ṣe promotion láyé ìgbà ẹni Aridot Promotion with blessed memory. Ó promote Lukmonu Malaika àtàwọn olórin kan, wọ́n jẹ́ mẹ́rin nínú ibì kan ní kí náà pè bẹ́ẹ̀ ní Èbúté Mẹ́ta. Gbogbo ala lọ. Lukman ló ṣe first. Ẹ máa fọ, ẹ farabalẹ̀ gbọ́, ẹ̀yin olórí kéékèèké tẹ̀sẹ̀ ń bọ̀ o.
Pẹ̀lú gbéraga olórí burúkú tẹ́lòmíì máa ń ní nínú yín tẹ́ fi ń rí ọ̀nà lọ. Ẹlòmíì mo rí kọjú àwọn Wàsíù Pàṣọ gbogbo wọn lọ bọ̀, nítorí pé Ọlọ́run òfin kò ríbi jáde, kò rẹ́ni gbé, kò rẹ́ni ràn lọ́wọ́. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀, màá fi ọ̀rọ̀ ẹ̀ ẹ̀ kí ni Portable, màá fi parí ọ̀rọ̀ yìí torí mi ìfẹ́ kó pẹ́. Wọ́n wá pè wọ́n. Lukman Òṣọlá, ó ń gbọ́ mi, ó máa rí, ó wà lórí péèjì mi, ó ṣègbéraga. Èmi yìí, èmi mọ́ ẹ promotion àṣì péèjì fún Lukman tó ẹ̀ẹ̀mẹ́ta. Brother mi tún fọ́nbù ní Lukman ò máa ń ṣọmọdé. Nígbà tí Sule Alao Malaika, òun ló ṣe second, wọ́n ní kan wá Lukman ẹ brother àti wa, òun tún jókòó yìí pé ó tún ṣègbéraga pé òun lòún wà ń bẹ́ ńgbà yẹn, òun ló ń rìn ló ń rìn. Bí Malaika ṣe gba position tó súnmọ́ rí dọ́tì nìyẹn. Practice tí Malaika máa ṣe kó tó wá sí Amẹ́ríkà, mo fi gbogbo nǹkan tí bá máa ní láyé mi, mo fi búra. Street tèmi náà ti ṣe ní Fújà. Ẹ lọ find out, ẹ bèrè Mọ́rù Aláwùsá Mọ́rù nínú ṣítà àní ẹ kínní Táíwò wèé ló ń gbé bò ó jẹ mọ́ ṣítà. Ẹ gbèrè Aláwùsá, ẹní káláwùsá, ẹní ààrẹ sọ nǹkan báyìí pé Almaroof sọ báyìí, á sọ fún yín pé confam ni. Nígbà táwọn ọmọ àdúgbò mi bo Màláìkà, Umoru ló ń lọ ọbẹ̀ tó rẹ́mi ò lọ, èmi wà ní ọjà mi. Umoru ló fà á pé àbàbá ẹ bá wa help Màláìkà o, àwọn boys fẹ́ gbó lọ́wọ́. Wọ́n mú wá sọ́dọ̀ mi lábẹ́ apple tree, wọ́n mú Màláìkà wá sọ́dọ̀ mi ká tó kú òlé. Èwo ni wèrè tàdábà tàbá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa rò pé àlọ́ ń sọ pé a kàn ń sọ̀rọ̀, àwọn kan sọ̀rọ̀. Gbogbo nǹkan tí mo ní ló lẹ́lẹ́rìí. Gbogbo ọ̀rọ̀ tí bá ń sọ, kò sí nǹkan tó jẹ́ lọ́bẹ̀ tí bá parọ́ kó bá yẹ mí. Ẹ̀yin àtàwọn ta ni ẹ fi bọ́ yìí lọ́rùn lẹ̀ náà, ẹ jẹ́ kó live, ẹ jẹ́ kó live. Wọ́n mú Màláìkà wá, kí n má gbàgbé ìgbà tó mú Màláìkà dọ́dọ̀ mi, wọ́n fẹ́ gbowó. Èló náà fẹ́ gbà níjọ́ náà? Ṣó tó ₦300 ṣá? Táwọn boys fẹ́ para wọn. Àbúrọ̀dà mi, mo sì rántí, mo fẹ́ rántí orúkọ ọ̀bọ yẹn, ó ga báyìí, ó dẹ̀ ya wèrè gan, ó ní àbá ó máa fà á lówó ń bí o. Mo ní òkè, ẹ filẹ̀, ẹ má wọ́n ni mo gbé. Wọ́n dẹ̀ filẹ̀, ó lọ. Màláìka ò lè rántí mọ́. Àlàó wá bì, mo ti gbọ́ lọ́wọ́ Màláìka rí, mi gba record ẹ̀ rí o. Pàṣọ ti kì mí dáadáa gbà tó wá bí báyìí. Òṣùpá nìkan ni mo lẹ̀ mọ́, torí Olúfimọ́ wọn ní mí, torí Pasuma is my fans too, but Olúfimọ́ mo padà tẹ̀lé. Ẹ wá jẹ́ wá fún èèyàn ọmọ Ìbàdàn lọ́rọ̀. Ẹ nǹkan tó ṣe ò dáa, òótọ́ ni Àbíkẹ́. Ẹ jẹ́ n sọ̀rọ̀ fẹ́yìn ọmọ Ìbàdàn, ẹ jẹ́ ká wake up. Èmi ò ń ṣe ọmọ àlè Ọ̀yọ́ State o. Àwa la ní Ìbàdàn tó fi dógbò mọ̀ṣọ́. Ilẹ̀ bàbá wa ní gbogbo ẹ̀, ilẹ̀ Aláàfin ní gbogbo ẹ̀. Aláàfin gbà fún wọn Ìbàdàn, Ìbàdàn dẹ̀ gbà fáláàfin. N tó bá ń ṣọmọ Ìbàdàn ṣe mí. Gbogbo ibi tí Táyé ti fọ́ọ̀bù ló pọ̀ jù. Lọ́jọ́ kìíní àná, ó gbé ògo Pàṣọ ga. Ẹni tó jẹ́ Saheed Òṣùpá tó jẹ́ brọ́dà ẹ̀, ṣèbí Táyé ti bú dáadáa, ó ti sọ kò sí kò support ẹ̀ rí. Bọ̀ nǹkan tó yà mí lẹ́nu ni pé loyalty tí ẹ̀ Táyé fún Pàṣọ ó pọ̀ gan. Àmọ́ gbà tí ọ̀gbẹ́ni Pàṣọ ti lọ fa ọwọ́ tírí sókè, nígbà tí Táyé refuse láti fọwọ́ tírí sókè, Pàṣọ fọwọ́ ẹ̀ sókè. Adéṣọlá Adéṣọ pé ọmọ Ọ̀yọ́ State ni mí, yìí tó wà nínú ilé mi tó ń bímọ fún mi nínú ilé, ọmọ Ìbàdàn ni. But àwọn ọmọ Ìbàdàn ṣe nǹkan tẹ́mi ò láì. Mo pe Kọ́lá Olóòtú, mo dẹ̀ fi voice message lẹ̀ fún Kọ́lá Olóòtú. Kí ló dé? Ọmọ yín ni nàá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló happen? Ó ti bẹ̀bẹ̀, àwọn kan láàní gbà ó àní ṣe kí ẹjọ́ kí lẹ fẹ́ kó ṣiṣẹ́ fẹ́ pa ni. Débi pé wọ́n tún láwọn kan tún lọ ń gbé ẹbọ lórí Táyé bó kàn sọ̀rọ̀ ipe gbogbo náà ti copy rí, ṣé wọn copy ni? Kí ni Kàdóso àbí kí ni àbọ̀ìsì yìí ń jẹ́ ní tirẹ̀? Gbogbo àwọn olórin tó ti lọ tó gbóhùn wọn tó mọ orin kọ. Òbésèré fúnra rẹ̀, ẹ jẹ́ kí n tún sọ sórí Òbésèré kékeré kẹ́ lè mọ̀ páwo òkèrè inú ayé. Bẹ́ẹ̀ ni eléyìí tí mò ń sọ yìí, bóyá ni mo ju ọmọ 24 lọ. Randu connection, àwa ni Randu connection. Òbésèré ṣíṣì ní orí ẹ̀ báyìí, bó ṣe rí rèé tó ṣe ṣàkàṣàkà sórí, ó máa gbọ́ òróró sórí, ó máa kàn báyìí ní Kẹnẹrí. Àwa tá à ń lọ Kẹnẹrí rèé láyé 50 50 kọ́bọ̀, a máa lọ nà ní Kẹnẹrí. Gbogbo wọn lọ ní lọ́wọ́.
Òbésèré tẹ̀yìn wò tí bá sọ́ọ̀sì bóyá ìwà kò dá mi mọ̀mọ́ tó ti pẹ́, kò dẹ̀ lè dá mi mọ̀mọ́. No be say for mouth, kò lè mọ̀ mí mọ́ bọ̀. Á sọ fún Òbésèré gangan tó rí alájà tèmi tó jẹ́ pé òun àti ẹ̀ bẹ́yìn five and six báyìí ni wọ́n ládùúgbò. Ìyá ìyàwó tèmi ló máa ń ta àmọ̀là fún àwọn Òbésèré. Ẹ tó máa testify ọ̀rọ̀ yìí wà ń bì. Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Ẹ tó máa testify apart from ìyàwó mi, àbúrò alájà kan wà ń bì tó yẹ pé òun ní landlord Òbésèré. Ìgbà tó Òbésèré ń bí tó ṣé ní gbogbo wọn náà nítara lọ́wọ́ gbogbo wọn. Ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ̀bọ̀ máa sọ lẹ́nìí kẹ́lẹ́ mọ̀ pé gbogbo wọn náà ní lọ́wọ́. Alájà mi ló máa ń ru àmọ̀là, ìyẹn ìyàwó mi yìí, màmá ẹ̀ máa ń ta àmọ̀là fún wọn ní Àpápá Road ní abúlé Bàbá Ègùn. Kò sí tí ò sí lórí mi. Ìyá yìí, àmì màmá wọn ló ń ta àmọ̀là. Òbésèré alájà ló máa ń ṣàfù ẹ̀ ní gbogbo ògbà nígbà tí gbogbo wọn jọ kéré. Ìgbà tó Òbésèré máa wá sí Amẹ́ríkà ń bíbáyìí, yeah, àsùnmọ́ Mr Money boy Mike wàá gba ẹni alájà, thank you. Èmi àsùnmọ́ Desmond, àsùnmọ́ Mr Money, brother mi ni, ọ̀rẹ́ mi ni, ó jọ máa ń kí wà wàrádùn connection. Òbésèré rí alájà ní ibi báyìí, wàhálà ó dì náà yẹ, ó gbójú bẹ̀bẹ̀ pé òun ò rí ni. Ìyàwó mi wà ń bì. Gbogbo ọ̀nà ní lọ́wọ́, gbogbo ọ̀nà ní lọ́wọ́. Tí bá sọ̀rọ̀ Pàṣọ ń bì í sìn ẹni pé abọ́yá mo hate ẹ̀ bọ́ mi ní sọ, kò ṣẹ̀mí, ó tún ṣẹ̀mí bọ́ mi ní sọ. Nígbà táwa fẹ́ ṣe show, màá kàn ṣọ́ọ̀tì ẹni àti yí àwọn tó bá wà ní superintendent tí a fẹ́ ṣe 25 years anniversary wa, tó yẹ pé bíi 30 ní a fẹ́ ṣe 25 years anniversary, this same Pàṣọ ló pè. Mo ní à wọ́n wá ní ká debate inú club àti pé Pàṣọ gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe anything nínú ṣítà Pàṣọ ni. Mo ní ẹ jẹ́ àtúrà Saheed Òṣùpá ní tí mo fi ṣe nìyẹn o. Wọ́n ṣe mú màá tiẹ̀ sọ, kò sí tó fẹ́ ṣe báwọn member wa bọ́n ṣe lọ sọ pé èmi náà wà lára tó takò ẹ̀. Wà láìjọ́ ta anniversary, Pàṣọ òkè mi báyìí, ó list gbogbo orúkọ club tán fún, ó kàn pè wá ní. Ìgbà tá a déwájú Pàṣọ, kò kì mí. Ṣé mi wá kí ẹ ni? Gbogbo ara lè sọ tọ̀rọ̀ náà, kò gbọ́dọ̀ dìbò, kò gbọ́dọ̀ deny yẹ. Àní mo tún yọ owó báyìí, mo tún lọ fún Pàṣọ. Ìgbà tí máa ṣe, mo wá yọ lásán, mo wá fi gun láyà pé a máa pàdé l'Amẹ́ríkà. Oṣù ààrẹ nìyẹn o, nítorí pé níbi tá ti máa mọ̀ pé alábòsí làwọn èèyàn, wọ́n ti lọ yìn tẹ̀ yìí pé ààrẹ wà lára àwọn tó dìbò fún Òṣùpá. Ní tó fi di pé mi náà kúrò lẹ́yìn ẹ̀ pátápátá nìyẹn. Èmi, ah, hey, ẹlúkúrádìsìn Pàṣùmà, tẹ bá ń gbọ́ mọ́yẹ́ promotion, mọ́yẹ́ promotion, àwòtadé mọ́lá ẹlúkú àwàwù mọ́yẹ́ promotion, àwọ̀ ẹ̀lúkú olórin síngà bẹ̀rẹ̀ jó ilẹ̀ mọ́rúfù mi àjà o, ò ṣe mọ́ ẹ promo, àwọ̀ bá wá sí látùmí lẹ́ọ̀ mọ́rúfù mi, ó máa ṣe mọ́ ẹ promotion àjà omi mọ́rú, ó máa ṣe ń bàbá bárakàtú mọ́ ẹ promotion máa lọ, àwo tí Ṣọlá mi rádìsìn mọ́ ẹ promo. Ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀. Báràkà mi àkọ́bí mi, nítorí ọmọ Pàṣúmà lèmi ṣe sọ báràkà ẹ̀ ń ṣi èrè ní abẹ́ ń sinwin. Táwa bá ń sọ̀rọ̀, àwa ti kó ònú àgbà òfò, àwa ti kó ònú àgbà kan tó yàn tó máa ń dálé ẹnìkan. Ó ti ṣẹ́ ẹ̀gbọ́n ni Pàṣọ jẹ́ fún, kí Pàṣọ gbà fún àbúrò ẹ̀ fàmọ́ra báyìí kan ba tiẹ̀ jẹ́ mẹ́. Àmọ́ bàtọ́ ti sọ di game, gbogbo àwọn riffraff, àwọn tó tó kankan, àwọn olórin àná, àwọn tó go wọn ti perish, àwọn tí wọ́n ti gbó wọn tó ń kọrin, gbogbo náà fò bọ́ta bí ọ̀gá gbìrìgbìrì. Wọ́n fi táyé pa táyé. Ọlọ́run ló mú ẹ torí wọ́n ló kọjá iye. I'm not going to support you on this, but màá máa flip bí ọ̀gá Ọlọ́run. Mi ò gbàdúrà kẹ́ni tó ga kó jábọ́ láyé. Ìwọ tó bá gbàdúrà ẹ̀ ni kò gbàdúrà ẹ̀. Kò sí nǹkan tí Táyé Currency lè sọ nípa Pàṣọ, Pàṣọ ò lè jábọ́. Wàláì, kò lè jábọ́. Kò sí nǹkan tí Táyé lè sọ. Ẹ dáríjì ọmọ ẹ, fílẹ̀, ẹ má pa náà. Ayé ẹnìkan kò lè bàjẹ́ àbíkẹ́ kẹ́nìkan kan máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń ṣépè, ẹ̀ ń pè lórí burúkú, kò ní dáa fún Táyé, kò ní ṣe kinní kan. Ẹ lọ gbowó oúnjẹ lọ́wọ́ Pàṣọ lẹ́nu ọ̀nà géètì ẹ̀.
Ẹ̀yin tẹ́ tún bú Pàṣọ, ọkọ̀ bú Pàṣọ náà, ẹ lọ gbọ́ oúnjẹ lẹ́nu ọ̀nà Pàṣọ lẹ́nu géètì ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀, àwọn ọmọ nǹkan tá à ń sọ o. Èmi ti kú ònú ẹ kíní kan bá lẹ́yìn òmọ́ pẹ̀lẹ́rẹ́ kọ́ máa sọ̀rọ̀ mi, màá máa sọ lẹ́yìn kọ̀ọ̀kan, màá máa sọ báyìí. Pàṣọ ni kò fà á mọ́ra gẹ́. God bless you. Pàṣọ should call them into attention to stop this nonsense. Eléyìí ti ń pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan mẹ́? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì sì ń bọ̀ wá bú yín. Tó bá yẹ pé Táyé Currency fẹ́ fi Pàṣọ reign nísìnyí ni, à ní pé à ó fẹ́ fọgbọ́n fi Pàṣọ reign ló fi bu ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀ tẹ́ ẹ̀ mọ́ tactics àwọn ti pẹ́nu ayé o. Wọ́n máa ń bú àwọn ọ̀gá wọn kán lè gòkè ni. Ọ̀pọ̀lọpọ̀ gan máa ti lọ bú ọ̀gá ẹ̀ dáadáa, wọ́n máa wá padà wá dọ̀bálẹ̀. A mọ̀ pé Currency ló yà sí Pàṣọ gan-an ni pẹ̀lú nǹkan tí mò ń rí, oríṣiríṣi tí mò ń rí. Ṣèbọ́n ti jọ lọ sí kinní lọ́dún yìí, umura lọ́dún yìí, wọ́n ti jọ lọ nàá. Inú wa gbé àwọn, wa gbé Táyé, àwọn tó gbé Táyé yẹn ló kó bá Táyé. Ah, Rasheed Ayinde èjìrẹ́ òyìnlá ẹdúnjọ bí ọba ọmọ tó o bá sọ sí kinní, ẹ máa padà kàbùkù ni. Ó ti bú yẹ gbà fọ́gà yín, àmì ẹ gbà fábúrò yín. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe. Ó ti bú yín, ó ti ṣe nǹkan tí ò dáa. Isi Pasuma, Wasiu Alabi, product ẹni Táyé Currency. Tí product ẹ bá ti bàjẹ́, one down nìyẹn. Ìbàdàn lẹ́fi ń ṣeré, lẹ́fi ń họ mú báyìí. Ìtí Tiri Lẹ́dà ń ṣe yìí, àwọn kan máa jáde fún Tiri Lẹ́dà náà tó máa fi Tiri Lẹ́dà náà step up. Ṣáà láwọn tó ń kọni bí òṣùpá ni ẹ tó kọni bí òṣùpá dẹ̀ pọ̀ gan. Táyé ti bẹ Pàṣọ Múrítàlá. Mo lọ wo orí show tí mo ti ń bẹ sọ, tó bá wò tán, ó ti bẹ́ ó ti bẹ àwọn èèyàn gbọ́dẹ̀ ní Pàṣọ òsínlẹ̀ bóyá wà l'Amẹ́ríkà. Pàṣọ ni kó fa ọmọ ẹ̀ mọ́ra, product ẹ̀ ní. Ah, bàbá ẹ̀ ti wà lóyà sí yẹ̀yẹ́ tó tiẹ̀ máa ṣe mi bìlí péjà lè ṣẹlẹ̀. Níjọ́ kan mo wò, mo ní alájà, mo sọ fún alájà, mo ní à níjọ́ tíjà Táyé àti Pàṣọ bá dé máa ṣẹlẹ̀, kò ní dẹrùn bí ẹ̀ ń pàànà bí ni mi. Níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn ni kò tí ì tọ́sẹ̀ 4, alájà mi wo ṣó yìí. Èmi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ ni pé kọ́ fílẹ̀, kò sí ọ̀rọ̀ gbogbo wọn tí mi mọ̀. Ó kì í ṣe ẹ wò ó nígbà tí wèrè kan wá tó bọ́ sórí ibi màá sọ èyí tó parọ́ mọ́ mi. Ó ní ààrẹ, ìwọ ló mú ìyàwó Aláàfin, ó gbé fún K1. Mi bá K1 sọ̀rọ̀ rí láyé mi lórí aago. Ṣé mo ní nọ́mbà K1 ni? Lójú ẹsẹ̀ làwọn ọmọ ìlú òkè ti not believe nǹkan tí mo ṣe, tí mi ṣe like anything bí ṣe ni mo fẹ́ràn mi nù tó ìwà táwọn ọmọ Ọ̀yọ́ àti Ìbàdàn máa wù mí like ẹ̀. Ọmọ inú ilé yín báyìí, aráàta wọ́n máa gbìjẹ, wọ́n máa fọmọ wọn lẹ̀. Wàdẹ́kò, brọ́dà mi, mo gbọ́ nǹkan tó sọ. Wàdẹ́kò, tó bá wù ó lè jáde kó bú mi. Ọ̀gá làwa náà nínú tọ́ba léyàn promote àbọ̀, ó kàn jẹ́ promotion ti wọ ọkọjá sùúrù lérè o. Àwọn òṣè international tí bá follow kíni ẹ̀, tí bá tẹ̀lé débi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni màá mọ̀. Wàhálà tí bá ní aago Pàṣọ ni màá ti pè pé wá Pàṣọ fi pé ní káwọn èèyàn fi bọ́ yìí lẹ̀ náà. Kódà mo tún wá aago Currency gangan pé ó dà kó tún jáde bọ́dà bọ́dà bọ́ sórí live kó dọ̀bálẹ̀. Ọdún 7 ló gbà lọ́wọ́ ẹ̀. Àbá ẹ ní náà, daddy ẹ ló máa pè é, but wọ́n ti close jù, wọ́n ti close débi pé tó bá ń sọ̀rọ̀ gan máa ń dàbẹ̀ pé ó rí fín ni. Wọ́n ní Táyé ní ìgbéraga, owó ti dé. Ara Almarufu ní ìgbéraga, owó ti dé. Èmi ò tẹ́ ń ṣe ìgbéraga torí mo believe pé ibi tí mo wà yìí, wọn ò ní mú gate Amẹ́ríkà. Àwọn kan ti wọ plane lálẹ́ yìí ní Nigerian time lẹ́nìí nírọ̀lẹ́ yìí. Àwọn kan ti ń dó pé màá board ní 10 o'clock, 11:30. Wọn mú late come, máa ń lo òyìnbó. Òdodo ọ̀rọ̀ ó lè má yí ẹ̀yin òpònú tẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ o, torí mo sì mọ̀ pé some people will come under here and sọ̀rọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ tí mo sọ pé mo ní kí Táyé gbà fún ọ̀gá ẹ̀. Tó bá ti gbà fọ́gá ẹ̀, ọ̀gá ẹ̀ náà máa gbà fún ni pé tó bá bẹ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ máa gbẹ́bẹ̀ ẹ̀. Òbésèré kò eléyìí tẹ́mi sọ yìí, kó bọ́ta kó dárúkọ mi, ààrẹ Almaroof ni mò ń jẹ́. Àwa náà mọ nǹkan tá a ṣe. Àjọṣe kékeré ni gbogbo wọn yẹn, gbogbo wa lájọṣe kékeré àti Pàṣọ. Nígbà tẹ́ ń sọ, mo sáà láwọn olórin, àwọn brọ́dà mi wà olórin. Ìjà yìí náà lọ́ fi ba ayé ara wọn jẹ́.
Isa Wàyìndé wà lọ́yọ̀ọ́ Aláàfin o. Àfíìsì Àdìgún wà lọ́yọ̀ọ́ Aláàfin o. Wọ́n ń jà látìgbà tá a ti wà ní secondary school, láti bí 16 years old la wà náà ti ń bára wọn jà. Ṣe fẹ́ gbọ́? Wọn ò bára wọn ṣọ̀dẹ́ dè ní. Ẹ wo nǹkan tó le nínú ọ̀rọ̀ àwọn ọmọ ìlú òkè nìyẹn. Ṣe gbóòrò wọn? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣẹ́mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹni tó bá jọmọ Ọ̀yọ́ nìkan ló máa mọ̀ pé Isa Wàyìndé kan wà. Ẹni tó bá jọmọ Ọ̀yọ́ nìkan ló máa mọ̀ pé pa ẹ ẹ Àfíìsì Àdìgún kan wà, a number. Àwọn ọmọ Ọ̀yọ́ nìkan ló mọ̀ wọn. Ẹ gbóhùn wọn o. Ìwọ Táyé Currency, jẹ́ àwa bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ìwọ wá jáde nínú ìlú bàbá ẹ. A mọ̀ pé Ìbàdàn tóbi, ẹ má jẹ́ ń parọ́ fún iṣẹ́ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Tí olórin bá jáde ní Ìbàdàn, wàláì, kó má gba show ní anywhere. Show tó bá ń gba Ìbàdàn, akọ́lé, ara mọ́tò, akọ́ méjì, akọ́ mẹ́ta, akọ́ mẹ́rin. À Ìbàdàn, ìlú Ìbíkúnlé. Hey, Ìbàdàn máa jòrò sùn. Ìlú yẹn tóbi fọ́. Ẹ mọ àwọn ìlú tó wà lọ́dà. Ẹ má bínú, bátìrì yẹn ló fẹ́ mi charge fóònù yìí. Yeah. So ó ti tó high time fún Táyé. Wọ́n ló ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tó dẹ̀ bẹ̀ yìí, rò pé ẹ̀bẹ̀ yẹn tẹ́ àwọn èèyàn lọ́rùn. Ẹ̀bẹ̀ yẹn ò tẹ́ wọn lọ́rùn. So àwọn èèyàn dẹ̀ ní téèyàn tó bá ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ dé stage yẹn, táwọn èèyàn ò bá ti gbọ́, ṣe fẹ́ gbọ́? Àfojúdi ló dẹ̀ kù. Ṣó ti yé yín? Àfojúdi ló kù. Wọ́n ní a sọ fún wọn títí, tó bá sọ pé àwọn ò gbọ́. Wàsíù kọ́ nìyẹn. Ó ní kájọ gbé gẹ́lẹ́dẹ kaná. Wọ́n ní káwọ ẹni máa yó. Ẹ rántí, gbogbo ilẹ̀ mọ̀túmọ̀ ẹ̀. Nígbà tí mò ń sọ yìí, tẹ́ bá ń gbọ́ bíntín láyé bàbá bárakátù, mi ò wáyé mọ́ ya ní tèmi yé, mi ò wáyé mọ́ ya ní tèmi á, mi ò wá. Ó ní máa play láti ṣítà, máa gbé wọnú bàrúwá ni. Àwọn ọmọ bàrúwá tó bá jẹ́ àbókí mi, máa ló ọmọ bàrúwá ni. Àmọ́ nǹkan tí máa ló bá débi bá mọ̀ bàrúwá gangan tá mẹ́ kí ni bàrúwá yẹ. Brọ́dà mi náà jẹ́ ọ̀rẹ́ mi ni. Àmọ́ nǹkan tí mò ń sọ yìí, àwọn tó gbé Ìjíkóyè jọ, tó gbé Ògún sàmì ní àdúgbò tí mo sọ 101, wọ́n á mọ̀ pé mo sọ. Ìgbà yẹn mo lè forin kọ ábídí agbára kákáká kọ́lá fi ń kọrin tiwa á àgbàrá ńlá mẹkáníìkù bàbá àgbà. Ẹ̀yin mélòó náà ti bínú yín? Òun ni mo yẹ sọ pé ẹni tó ìwọ tó bá jọmọ 35 years, tó bá bọ́ síbí tó ń bú irú èmi àdá àmàrúfù, ìyálà ìyá ẹ̀ ló ń bú. Ìwọ tó bá bọ́ síbi tó ní ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ òpònú ni, bàbá ńlẹ̀ ló ń bá wí. Ẹjẹ̀ tèrè fún yín lẹ́sìn bí, because I know you guys are still coming. Tá a bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lọ́pọ̀ orí. Ó ti bẹ̀bẹ̀, mi ò ríru eléyìí rí. Ìjọ tí mo ti ń rí olórin tó ń jà, kí ló dé? Kí ló dé? Pasuma náà ti ṣẹ̀yàn rí, Wàsíù Àyìndé ti ṣẹ̀yàn rí, Òbésèré ti ṣẹ̀yàn rí. Kò sí ni, kò sí olórin náà tí ó ti búyàn bọ̀tígbà tó ti di pé Táyé ti lọ, Táyé ó ti lọ fi àwọn brọ́dẹ̀, ó ti lọ fi pa ó ní pàkúté ṣe mú ẹ lọ́wọ́. Ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ̀ sí, ẹ̀bẹ̀ wípé kẹdáríjì ni mò ń bẹ̀ fún yín. Gbogbo ẹni tó bá gbọ́ kínní, tẹ́ ẹ bá rí ẹjọ́ mo fọlọ́ọ̀bẹ̀ yẹn, bá mi ṣí ẹ gbogbo péjì ọmọ Ìbàdàn, ẹ ṣí ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ wá calm down. Ẹ jẹ́ n calm down, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èèyàn kan post picture níjẹta, ó ti kú láàárọ̀ yìí o. Kò sẹ́ni tó mọ ohun tó ṣe o. Alájà fi wọ́n mi, very beautiful woman. Ìjẹta ló post picture, ó ti kú láàárọ̀ yìí. Ẹ wo iye olórin tó ti lọ, ẹ wo ẹni tí kò jí mọ́ àárọ̀ yìí. Ní tó máa wá ń dùn mí, fans gangan ni the most problem tí gbogbo olórin ní. Tẹ́ ẹ bá débì kan sìn, tó bá ń bú mi, àwọn fans tó jẹ́ ààrẹ àrùn wọn á gbìjà mi.
Àwọn fans ti bí náà, wọ́n á gbèjà ìrún náà, wọ́n á bú mi. Kò sí nǹkan tí Táyé lè ṣe ju bóyá ṣe ẹ lọ. Nǹkan ẹyọ kan tó kù tó máa ṣe ni pé kí Pàṣọ dé, kó dẹ̀ lọ bá Pàṣọ lé, kọ́ fún ní security. Àwọn ọmọ Èkó ní táwọn bá rí, àwọn máa nà pa, àwọn máa kún eyín ẹ̀, àwọn máa ṣègbátí fún. Kò yẹ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ náà. Nígbà tí Wàsíù Àlàbí àti Òṣùpá ń jà, ẹ̀yin ò ṣe make irú statement yẹn. Amòye olóni tó bọ́ta tó bú Pàṣọ àmì tó bú Òṣùpá. Àmọ́ ibi tí Pàṣọ gangan ti tó ti bọ́ lórí stage táwọn méjì tó ń bú Òṣùpá. Ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀, torí ti bá lọ, kí ni màá tún dá wàhálà lẹ̀ ni. Táyé fúnra rẹ̀, ó tẹ ara lẹ̀, ó tẹ ojú ẹ̀ mọ́lẹ̀, ó gbé Pàṣọ sókè. Accepted, èèyàn lè ní fans, anything. Ó gbé sókè ju Saheed Òṣùpá lọ. Sóṣùpá ò dúró ni. Àwọn ọmọ Òṣùpá kan náà wà lẹ́kọ̀ọ́ tó gbé ọwọ́ Òṣùpá sókè ju ẹ Wàsíù Àlàbí lọ. Ilẹ̀ Yorùbá ni gbogbo wa bọ̀, ẹ jẹ́ ká fi ọpọlọ ṣe. Tọ́ba níjà ò ní parí mọ́, tíjà bá parí, bó náà fẹ́ fojú sí Àbíkẹ́. Ó dà pé òun tẹ̀lé mi nínú wisdom mi. Mo ti sọ kínní yìí ní fídíò tí mo ṣe, fídíò yẹn rìn gan, wọ́n bú párapàra sí mi lára. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Adesina Adewumi, Adesina Adewumi, he said Ajah is saying the truth. Please tell Almaroof to call me. Okay, kò sí problem. Akin Semu, àwọn brother mi ló wà níbí. Akin, lẹ́yìn kí ló ń jẹ́ Afeez Adigun àti Isa Wàyìndé, bá mi kọ ọdún tó ti ń jà tán parí ẹ̀dọ̀la fúnra mi. Ẹni tó wọlé máa tún jẹ́ ìrántí. Àní mo pè wọ́n, mo ní mo fẹ́ kó ṣe ìdáríjì night, pé màá san owó hall àti bá hall káwọn méjèèjì dọ̀rẹ́. Irọ́ ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí. 16 years láti ná ₦50, 50 kọ́bọ̀ pépà nígbà yẹn, 50 kọ́bọ̀. Ọlọ́ àwọn ilé Ọ̀yọ́ náà wà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí sìn, èèyàn mélòó ló mọ ẹni tó ń jà Afeez Adigun? Ìwọ tó wá múrú o ò dúpẹ́ fọlọ́ ọba tó láyé. Kéèyàn kan máa dún títorí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Adẹ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, èmi náà tún bẹ̀bẹ̀. Mo tún fún àwọn èèyàn ní wisdom pé ẹ jẹ́ ká fi Táyé lẹ̀, ẹ má pàbọ̀ yìí náà. Kí lẹ̀ ń gbẹ́bọ fún? Ẹ̀ ń gbẹ́bọ, ẹ̀ ń gbòòṣà. Yìí tó tiẹ̀ wá dùn mí jù gangan gangan tó dùn mí, ṣé kí n sọ tọrọ fún yín? Táwọn èèyàn fi ní mò ń gbèjà Táyé. Tẹ bá ní mo gbèjà Táyé fún àì mo gbèjà ẹ̀, bọ̀dá máa sọ tọrọ fún yín. Ìdí tí mo ò mọ Táyé rí, mi ò mọ history fújì Táyé rí. The fact is there, mi ò mọ history fújì Táyé rí. Níjọ́ tí mo ti délé ayé, mi ì gbọ́ láìfọ ẹ̀ rí. Kódà mi ì mọ record tí Táyé ṣe tí mo gbọ́ rí. Bọ́ mo rí pé bullet yẹn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin olórin tẹ́ bá ń bọ̀ lọ́nà, ẹ̀yin ni kẹ́ take time. Ọ̀gá is around. Around ibo ló wà? Ṣé Amẹ́ríkà ló wà? Isaka, ọ̀gá yín tó bá wà around, èmi ò ní aago Pàṣọ ni. Tí bá ní aago ẹ̀, má ti pé pé dáríjì bọ̀bọ̀ yìí nà ó. Tó bá jẹ́ irú Òṣùpá ni, má ti pò Òṣùpá. Òṣùpá dẹ̀ má ti sọ tó wà ń bẹ̀ fún mi. Ohun tó fàjà gangan ni Tiri Lẹ́dà. Bọ́ ẹṣẹ́ ẹ fẹ́ gbọ́, ìwọ tó jòkúta sí ilé oní gíláàsì ni o, rántí pé wọ́n bọ̀ wá jù padà sí ẹ. Tiri Lẹ́dà, nǹkan tí Táyé ṣe tí gbogbo yín bú Táyé lé lórí, ó yẹ kẹ́ wá wọ́ọ̀nù Tiri Lẹ́dà náà. That boy is a very stupid boy láti yẹ pé kó náà takù Tiri Lẹ́dà tó lè ó lè mú ni kó bú wa o. Bọ̀ mo mọ̀ pé kò sí bàbá ńlẹ́ni tó lè sọ pé ah, bí ẹ̀dá ó lè rìn lẹ́kọ̀ọ́, ó lè rìn Ìbàdàn. Yorùbá Nation sọrú ẹ̀, wọ́n rí mi bá àwọn káwọ́ sókè gbẹ̀yìn ni. Gbogbo àtọ́ lẹ́nu tó máa ń fẹnu já búrẹ́dì. Èmi ò ń kọ́ mọ̀ pọ́nì o, mo máa ń rìn fúnra mi ni. Tí n bá ti tẹ̀ ẹ́, bá tẹ̀ mí, tó bá gbá mi, ò ní gbárù ẹ̀ mọ́. Tó bá fọ́kàn mi, ò ní nọrú ẹ̀ mọ́. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn, ó dá mi lójú pa ni. Àmọ́ ká wá dúndùn wípé ẹni báyìí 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 kíta yé ẹ bàjẹ́, ẹ filẹ̀ náà. Kò sí bó ṣe lè le tó, a lè sọ pé Táyé ò ṣe ẹ̀bùn fáwọn kankan ní Èkó, ní Ìbàdàn. Kí ló kàn mí pẹ̀lú Táyé? Ṣé mi mọ̀ rí ni? Nǹkan tó yẹ kó káwọn èèyàn fi mú sense wípé I don't know Táyé and I don't want to know him. Kò ń ṣe ikú, kò ń ṣe àrùn.
Ọlọ́run á jẹ́ kó pẹ́ láyé, kí gbogbo wa pẹ́ láyé. Mi ò mọ̀ rí bọ̀. Nǹkan tó bí mi nínú ni pé, ah, pressure yẹn ti pọ̀ jù. Gbogbo àwọn èèyàn wá ń bẹ́ bọ́ta. Àwọn ọmọ tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi orin kọ́ ábídí bí orin tí Pàṣọ kọ ní 94, ṣebí 80 kí ni first record ẹ̀ jáde? 90 ní ṣe 93. Àrántí náà tààlà 84 bá Wàsíù gan, àrántí à ń sọmọdé bẹ́ẹ̀ gbọ́n yẹn ṣe jù wá lọ tó àti wà ń gbòòrò. Ẹ mọ̀ pé ọmọ tó wá pẹ̀lú ọmọ get inside, ó yàtọ̀ sí ọmọ get outside. Ọmọ get outside là wa bọ̀ tá à ń ṣe tọ́ọ̀gì bọ̀ àríran àmọ́ nǹkan tó ń lọ nínú fújì n tó lè múrú mi yìí sọ ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ rí i pé mo ti sọ̀rọ̀ 40 years nínú ọ̀rọ̀ yìí. Ẹ fi yẹn wo ọjọ́ orí mi. Ẹ wá bọ́ bí tẹ bá wá fẹ́ comment, tí bá lọ wo ẹni tó bú mi, máa lọ wò, máa lélẹ̀ yóò ju second born mi lọ, máa kàn gbà sí blocking ni. Tí bá lọ wò mí bá máa lélẹ̀ yóò ju àbúrò mi lọ, máa gbà sí blocking ni. Ìmí ò tí ì tó 35 years. Ẹ wá wọlá wípé ẹ rí kí ẹ má máa ṣépè fún yàn. Èpè tẹ́ ẹ ń ṣe yẹn, ẹ rántí pé ẹ fẹ́ lọ́mọ. Tó bá bínú ògo ológo, Ọlọ́run á bínú ògo ẹ. Ẹ ṣàmì. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fún yín jù yẹn lọ bọ̀ wípé tí ààrẹ Almarufu bá ń sọ̀rọ̀ lórí olórin, ẹ jọ, ẹ má gúnyán tiwa kéré o. Ó ní mo ṣe sọ pé ẹ Wàdẹ́kò, I know you been here since 1996 according to what you said. Brother mi, nǹkan tó yẹ kó o ṣe ni pé ó yẹ kó o mú aago gẹ́gẹ́ bí promoter gidi tán mọ̀. Grab aago kó pe Táyé, grab aago kó pe Pàṣọ. Ẹ má bínú, ọmọdé lòun ò bá ọ̀gá òun jà. Ẹ̀yin fans lẹ́ ń dá wàhálà lẹ̀. Èjìrẹ́ òyìnlá Rashidi Ayinde, mo mọ̀ gbàtẹ́yìn àti ẹ̀yìn àti kíníjọ máa pò nígbà náà. Kí ló ń jẹ́ náà? Kà ẹ rán mi létí, ẹ̀yin ọmọ Ìbàdàn. Bọ̀bọ́ yẹn kí bó dà epo ti kú. Kíní kan ó lóhùn tí ní báyìí ìdó fojú rọ̀ Rashidi Ayinde rí nìbàdàn kẹlẹ̀ mọ̀ pé ìdán tè Rashidi Ayinde àtẹni tí mò ń sọ yìí, ó dà pọ́n ní èèyàn yẹn ti kú, máa yẹn kúrú báyìí. Òun àti Rashidi Ayinde máa ń fagagbágba tán, wọ́n máa ń gbéra wọn pò gan. At the end of the day, Ọlọ́run fẹ́ni tó fẹ́ fún lálágbára. Táyé lọ bẹ̀bẹ̀. Táyé Currency, advice tèmi fún ẹ sìn, wọ́n ní ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn kò tíì tó. Àwọn dèdèrìn kan nu wọn, mi ì mọ nǹkan tó wá fẹ́ kó ṣe o. Bóyá ẹ wá fẹ́ kí Tádé bẹ́ orí ẹ̀ kó lọ gbé sẹ́nu ọ̀nà Pàṣúmà ni Pàṣọ máa ṣe gbọ́. Pàṣọ, tí nǹkan bá ṣe Táyé, àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí sìn, wọn ò ní í jáde o. Bàbá kan báyìí sẹnu pẹ́rẹpẹ̀rẹ bíi iná wẹ́dà, mo máa rí tó máa hàt, a máa nà pa ní, a máa ṣe kinní kan ni mo bú kó bọ́ta kó wá bú mi. Ọ̀pọ̀lọpọ̀ tí wàá fi Táyé Currency, wọ́n ti wá viewers, wọ́n ti fọ̀rọ̀ Pàṣọ àti Táyé, wọ́n ti fi wá viewers. Táyé, nǹkan tó o máa ṣe lọ, kó lọ bá Pàṣọ nílé tí ẹ̀ dójú ti gbogbo wọn. Lọ bá tí Pàṣọ bá ti fún ẹ ní authorization kó máa bọ̀. Mo dẹ̀ guarantee pé Táyé máa ti pe Pàṣọ. Tó bá ti wá parí ìjà, ẹ̀yin brother mi ẹlẹ́nu Marima shop, ẹlẹ́nu kàṣàbúbù, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rí viewers òjijì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ star, ẹ̀jọ̀ ń bolẹ̀ máa fojú sí tó máa tó ní ọ̀gá mi, ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Nígbà tọ́rọ̀ ìdílé náà ni mo ṣẹ̀ṣẹ̀ ń rí o. That's the only thing I love about the guy. Ó fún Pàṣọ ní respect, but n tó bínú jù ni pé Pàṣọ nawọ́ tirẹ́lẹ́dà sókè nìbàdàn. Tó bá jẹ́ mi náà ni màá bínú. Olọmọ náà ṣe bọ́ta tó náà ṣe sọ̀rọ̀. Kò sẹ́ni táwọn ò lè gbé, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀. Ó ti di ìjà owó. Ìyànda Sàwábà kò ní bàjẹ́ fún ẹ, kò tún wá ṣèyànda. Òun àti Ìyànda Sàwábà kọ ẹ̀gbọ́n ẹ̀ Kazeem ló ń jà bí ẹ Wàsíù ló ń jẹ́. Wàsíù lẹ́ni tí mò ń sọ yìí jẹ́ tóun àti Rasheed Ayinde pò. Brother mi Rasheed Ayinde, ẹ má jẹ́ kán ba nǹkan jẹ́ mọ́ yín lára o. Ẹ̀yin lẹ́ni Ìbàdàn o. Rasheed Ayinde jìrẹ́ òyìnlá, ẹ pé Táyé, ẹ fa Táyé dání, ẹ mú lọ bá Pàṣọ lẹ́kọ̀ọ́. Wọ́n ti fẹ́ bá yẹ̀ jẹ́ o. Àwọn wèrè yóò lè fún wàrà, wọ́n lè da wàrà nù ní o. Ṣé tẹ́ bá wá gbọ́ pé nǹkan ṣe wá wẹ Ṣé ìwọ Wàsíù Àlàbí gangan fún ara ẹ, ṣé tó o bá gbọ́ pé nǹkan ṣe Táyé lè ní ìdùn, ó máa dùn mọ́ ẹ? Owó tí Táyé ń pa òdí tiẹ̀ lọ́wọ́. Ẹni tó ń pè ẹ́ kọ́ ló ń pè Táyé. Record yín ò rí bákan náà. Despite pé ó copy ẹ, kò rí ẹ copy tán náà. Múrí lẹ́dà tó tún fà yìí náà, kò rí ẹ copy tán náà. Pasuma, ìwọ náà ní oní nínú kinní yìí o. Ẹ̀yin fans, ẹ lè wá fún mi o, èmi ò kí ẹ o, mi ò kí ẹ o. Mo mọ̀ pé ẹ máa wá bọ̀. Mo ti fẹ́ sọ fún yín pé ìwọ tó o bá ti tó 40 years, tó bá ta sí mi bí bàbá ẹ̀ tí yálà ìyá ẹ̀ ló ń bá wí. Tó bá bọ́ bí tó bá pè mí lólórí burúkú, ìyá àti bàbá ẹ̀ ló ń bá wí. Màá fi èpè kan ránṣẹ́ sí ẹ, màá wá block ẹ. Paso, Pasuma, ọ̀rọ̀ tí mo sọ forí gbé mi ì rí jù báyìí lọ lénìí. Ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá jẹ́ fans mi, ẹ bá mi ṣe ẹ̀kú kàn wọ́n lára. Táyé, mi ì tí ì ka comment o. Tí n bá ṣẹ̀ṣẹ̀ wá ṣe tán, màá fa balẹ̀ wá ka comment. Ìwọ tí comment ẹ bá ti ya wèrè, mo máa block ẹ. O ò ní rí ṣé omi wò mọ́. Àwọn ò ṣe ṣé òun torí owó. A kàn fi ń yé yín pọ́ ọmọ ògbóró is going to be ọmọ ògbóró, ọmọ ògbóró to the core is going to be ọmọ ògbóró to the core. Ah! Pàṣọ lẹ fi hàn mú Táyé lọ bẹ̀bẹ̀ o. Àbókí mi ni Pàṣọ o. Ó ṣe èmi, mo sọ pé mo dáríjì ìbíjọ bẹ́ẹ̀ díẹ̀, mo post ẹ̀ o ní ìnà o. Tí ó bá sí pórí àwọn èèyàn ò pé ó rèé, èmi àti ẹ̀ rèé, èmi àti ẹ̀ rèé. Eléyìí ò ṣe Photoshop o.
Sínú ayé wọn, àbí ẹgbà Jésù o, sínú ayé wọn, àbí ẹ̀sàjúnú o, ẹ lè máa bọ́ parí o, kẹ́lẹ́ ní kí ní wọ́n dà.
Ṣe é rí ṣá?
Èmi nìkan ni o, èmi ńlá ńlá, èmi láyé o, èmi láyé o, èmi nìkan ni o, èmi lọ́lẹ́ lọ́lẹ́, èmi nìkan ni. Màá lọ́sọ̀ o.
Ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, gbogbo ẹ̀yin olólùfẹ́ Pasuma, ẹ̀yin fans Pasuma, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ dáríjì Táyé Currency. Mo bẹ̀bẹ̀ ni, èmi ò mọ Táyé rí, mi ò ní CD Táyé rí. Mo kàn bẹ̀ yín. Wàláì, kíní yẹn ó alájà mi gan sọ pé ó ní ṣe ṣó mọ bọ́ yìí rí ni. Mo ní mi ì mọ́ rí, mi kàn like bọ́ ṣe wọ́n ti bully yẹn pọ̀. Ah, Táyé sọ̀kù ẹyọ kan, wọ́n sọ 2 million sí òkò tó sọ sí yẹn ti pọ̀ jù. Ah, ẹ jẹ́ àṣe dáadáa. Nígbà tí gbogbo akéré, a máa ń ṣe dáadáa ni. Èmi gan tẹ́ ń wo yìí, mo burú jà pààrà lọ. Tí bá kúrò ní ilé ìyá bàbá mi, ilé ìyá ìyá mi ní Dábírí, tí bá ti ṣẹ̀, ìyá ìyá mi máa lé mi dànù. Màá gbalé ìyá bàbá mi lọ, màá gbalé ìyá tó bí bàbá mi lọ, ìyẹn náà lé mi dànù. Tí bá kúrò ńbẹ̀, màá gba sípa lọ, màá lọ jẹ bọ́ǹdì òòṣà, wọ́n á tún lé mi dànù. Tí bá ti torí mo burú ní kékeré, tí bá dé báyìí láyé ìgbà ẹni sọ̀hún Ogunlọ́lá, màá ní à Ogunlọ́lá o, àwò yá dùn ún ní Ogunlọ́lá o. Mo ní bílẹ̀ yìí owó ọmọ ń wòrè lẹ̀mí tuntun, ojú sánmọ̀ dúdú, gbogbo lẹ̀ wá kù gìrìgìrì, ó wá dàbí káyé parẹ́. Ayé ò mà ní parẹ́ o, gbogbo wa la ó lọ lẹ̀mí tuntun. Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ ní kẹ́ má ṣì wà wo. Tó bá ń gbọ́ para nílé ọ̀gẹ̀dẹ̀, yàrá àdá tó kóbọ̀ àdátù gbẹrẹgẹdẹ lẹ́mọ̀sọ̀lẹ̀ gbẹrẹgẹdẹ. Ah, mo pe kíní kan ọ̀fọ̀ ní láyé mi. Èmi kò mọ̀ pé máa rí báyìí. Ṣé tíyẹn bá mọ̀ pé òun máa tètè ṣe kíní ni, ṣé wàá wu gbogbo wà tó wù? Mo burú kékeré tí mo dẹ̀ mọ̀. Àwọn kan wọ́n ní ẹni burú mọ̀ lóòótọ́ ni. Tí bá ti jùkò báyìí, tí bá ti jùkò sórí páànù báyìí, ìyá mo lọ. Màmá ní ó ti tún dé, ọmọ ẹlẹ́mọ̀ṣọ́ ti dé o. Wọn dẹ̀ bí mi lé ẹlẹ́mọ̀ṣọ́ o. Bọ́lá wípé ayé ìgbà yẹn, àrélù Ṣọ̀ún Ògúnlọlá la máa ń wò, tá a máa máa gbọ́ sídìí Ògúnlọlá. Tó bá ń gbọ́ páránilé ọ̀gẹ̀dẹ̀, yàrá àdá tó kò bọ̀ àdásù gbọ̀rọ̀gọ̀dọ̀ ẹlẹ́mọ̀ṣọ́lẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀ tíbọ̀ yóò bá bá ẹ kíní kan bá ẹ ibà o, gbogbo ẹni mo mọ̀ lórí mi ì mọ́ mọ́ sìn. Àgbà ti dé díẹ̀díẹ̀ tí mo rántí, mo kàn ń rántí ni. Ẹ jẹ́ ká wò ó wípé ìgbà èwe lèwe dùn mọ́ o. Ọmọborí owó, ọmọborí ọwà Trump, mo rí ẹ, brother mi, aside tutu. Tẹ́ ẹ bá ti wá wo kínní, ẹ jẹ́ ká dáríjì Táyé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò ní sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin náà ọmọ ààrẹ, gbogbo àwọn fans mi mọ̀ mí o. Èmi ò ṣe repetition, mi ń repeat class o.
Tí n bá ti téèyàn bá ṣẹ̀mí, tí bá ti ní màá jáde fún, tí bá ti jáde lẹ́ẹ̀kan ṣe ní lórí eléyìí, mi ní sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Níta ẹ bá fẹ́ wá gbà, tẹ́ ẹ bá ti gbẹ́ bẹ́ẹ̀, bóyá kẹ́ lọ tò síwájú ilé Pàṣọ, kẹ́ lọ gbowó oúnjẹ. Ẹ̀yin fans Táyé Currency, ẹ tò síwájú Táyé Currency, kẹ́ lọ gbowó oúnjẹ. Mo fi Ọlọ́run búra, gbogbo àtọ́ fọ́ ní bẹ́gò yìí, ẹ lè délé Táyé kó sílẹ̀kùn fún yín, ẹ lè délé Pàṣọ kẹ́ báwo lẹ tẹ̀ ìfẹ́ ìwọ̀bẹ̀. Ẹ̀yin fans, ẹ fagbára lẹ̀. Táyé bàjẹ́ àti gbọ́, ó rùdù àti gbọ́, ó ní gbéraga àti gbọ́. Ẹ dáríjì náà, ẹ jẹ́ àdáríjì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run mo fi bẹ̀ yín. Kí là ń sọ Wàsíù Àyìndé? Àní Pàṣọ máa fall. Àní kí Pàṣọ gangan dáríjì tẹ́lẹ̀, ẹja kó dáríjì ní bottom line. Because ṣé tí bọ̀bọ́ yẹn tí fújì career Táyé Currency bá bàjẹ́, ṣé fẹ́ gbọ́, orúkọ Pasuma kò ní kúrò nú ẹ o. Èmi ò mọ bí yóò bá ṣe yé yín sí o, àmọ́ bí yóò bá ṣe yé èmi sí, tí career Táyé bá fọ́ lẹ́ni, Paso kò ní gborúkọ tó dáa. Ṣé ẹ mọ̀ pé Paso náà máa padà fún lórúkọ burúkú? Nǹkan táwọn ń try láti sọ fáwọn èèyàn tí kò yé àwọn òpònú èèyàn nìyẹn. Tí career Táyé bá lọ bàjẹ́ lórí Pasuma, ẹ rò ó dáadáa, ẹ fọpọlọ sí. Ẹ̀yin wèrè, ẹ̀yin dìndìnrín, ẹ jẹ́ wá fún wọn jẹ́ ń sìn. Ṣe àpáwọ̀ tèmi máa ń lọ ni mo fẹ́ sọ̀rọ̀ ń sìn. Mo fẹ́ sọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń jáde, tẹ́ ń bẹ́ bọ́ tàbí ọ̀yà. Tí career Táyé Currency bá bàjẹ́ lẹ́ni, orúkọ Pàṣọ ní gbogbo ayé máa máa dá o. Tẹ́ ẹ bá wá bayé Táyé jẹ́, tẹ́ jẹ́ kí career ẹ bàjẹ́ tó hàn pé mọ́, á ṣàdúrà fún gbogbo ilé kọ̀ọ̀kan. Bọ̀ṣẹ́ fẹ́ gbọ́, á jẹ́ pé ó máa wà nù record pé ọmọ kan bú Pàṣọ, ayé ẹ̀ dẹ̀ bàjẹ́. Ṣé ẹ̀ lẹ fẹ́? Tẹ́ ẹ̀ bá ti fẹ́ yẹn, ẹ̀ dáríjì ọmọ ọlọ́mọ. Ire owó, ire ọmọ, àìkúbalẹ̀ ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo à. Èmi ò rí jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Brother yín náà ni Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmádé, ọmọ Àtìbà, ọmọ àjò yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ níkun àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́ ni mí, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ìdómògún ni mí, akínlàjà, èpò tó ń pọ ọmọ ìyá ẹ̀ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́ kọ̀ tí ò lọ́kọ́ fẹ́, mo mú kínkín, mo gbaya lọ́wọ́ aláya. Ọmọ ládé ńládé ńládé ni mí, Aláàfin òkúkú ládé adíye, bàbá ńlá bàbá mi la gbà fọláàfin. Ìdómògún ọmọ àfìbọn ṣọ̀pá, ìdómògún akínlàjà, èpò tí ń pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, ọmọ ọ̀dọ́kọ lábàtà bomi jùdí, ọmọ ògbójúlé yẹn gbọ́kọ́, ọmọ mọ̀ìmọ̀ì lọ́sàn-án, ọmọ mọ̀ìmọ̀ì lóru. Ẹni rí ẹbí ẹ lọ wórí kí ilé yín o. Lẹ́ẹ̀kan sí, ẹ dáríjì Táyé Currency. Ẹ lọ sọ lọ́jà, sọ lọ́jà, sọ lọ́jà, ẹ lọ sọ lọ́jà. Ṣé mo pé oníyẹn ti cast? Èèyàn kan jáde, olórin Pàṣọ òhìtì, orin Táyé Currency òhìtì rí nígbà tó ń sọmọ Ìbàdàn. Àmọ́ sọlọ́jà sọlọ́jà yẹn ó ti yí tó. Ẹ bá ń gbọ́ sọlọ́jà sọ, ìyẹn nìkan ni mo like inú gbogbo nìyẹn. Tó bá ti sọ̀tá ní sọlọ́jà sọlọ́jà, ẹ lọ sọlọ́jà, ẹ̀mẹ̀yìn tó ń bá wí, ẹ̀yin onítùkùtù kò bá Pàṣọ wí, ó gbà fọ́gà ẹ̀. Ọlọ́run níjó bàjẹ́ o. Thank you very much, God bless you. Tó bá tún jẹ́ gbà àkọ́kọ́ yín tẹ́ bá ti dé bí ẹ wò mí. Èèyàn kan ti ní kọ́ irọ́ irọ́, ẹ fi Máyọ̀ wálẹ̀. Mo ti ní kó send, máa bless ẹ pẹ̀lú 10,000. Ah, blessing, Ọlọ́run mà níjó bàjẹ́ fún ẹ o. Àwọn àti ẹran àjọ máa àti yín àjọ máa ń bára wa jà ni. Àjèjà tọ́bẹ̀ yẹn bá dùn tálẹ̀ àjà mi, ó ti wà ní kìíní sí tó ń kúkú fún mi. Màá gé àwọn jẹ́ ń gbà mí, màá ní wọ́n mú màá Ọlọ́run níjẹ́ ó pa mí. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ rí i pé mo tún bẹ̀bẹ̀ ni. Wàláì mi ìmọ̀ Táyé rí o. Ọlọ́run mo fi búra, ó kàn ń wọ̀ mí lára pé oko yẹn bá gan. Mo fi gbogbo nǹkan tí bá máa jẹ́ láyé mi, mo fi búra. Wàláì mi ìmọ̀ Currency rí o, mi ìmọ̀ rí o, mi ìrẹ̀ fẹ́ mọ̀. Kẹ́kẹ́ má lérò pé bóyá rẹ̀ ń wá fíìmù bọ̀. Mo rí pé bullet yẹn ti pọ̀ jù. Ah, Pàṣọ yẹ tún gbé fún ẹ pa ipa ipa onífàǹsì lóòótọ́ o, àmọ́ ẹ má jẹ́ kán Pàṣọ máa làbí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans, ẹ cut àárín yìí, ẹ bá mi cut ẹ, ẹ cut ẹ kékeré, ẹ screen record ẹ, kẹ́ cut ẹ. Pàṣọ, tí career Táyé bá bàjẹ́.
Orúkọ ò ní parẹ́ nínú music industry. Òdodo ọ̀rọ̀, èmi ò ń parọ́. Tí kàrí àtàyè bá bàjẹ́ níbi tó bá dé yìí, wà lẹ́tàlẹ́, orúkọ ò ní parẹ́ ní music industry o. Ọmọdé ní 50 years òun, record ohun tó ń bọ̀ lọ́nà, ó máa fi kí bàbá ẹ̀. Nígbà tí Táyé ní gbogbo àwọn kan tó bí àwọn yẹn pé kò lè bí òun lọ́mọ, ẹ̀gbọ́n òun ni, bàbá òun ni, òótọ́ ni nàá. Sọmọ 50, ọmọ 57, ṣó lè bí ọmọ 50 years lọ́mọ ni? Kí n wà ń 40 nsìn, kí wọ́n á ní mo lè bí ọmọ tó wà ní 35 lọ́mọ. Ọmọ 57 ó lè bí ọmọ 40 years lọ́mọ. Ọmọ 57 ó lè bí ọmọ 41 years lọ́mọ. Ó lè bí ọmọ 39 years lọ́mọ. Irú àwa yìí sìn, á lè bí ọmọ 40 years lọ́mọ. Ẹ má jẹ́ n parọ́ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, kò sẹ́ni tó like Pàṣọ tó èmi o. Record CD tí mo fi tó Pàṣọ nù, mi ò ń gbọ́ nǹkan míì nígbà yẹn. Pàṣọ àtàwáwù ni, àwáwù Pàṣọ, àwáwù Pàṣọ, àwáwù Pàṣọ, màláìkà, èmi tẹ́ ń gbọ́ màláìkà rárá. Mo dẹ̀ ti lọ ságbo wọn rí. Súlẹ̀ àtàwẹ́wẹ́, ẹ jẹ́ tú, ẹ jẹ́ kémi náà ṣe gbéraga díẹ̀. Àtàwẹ́wẹ́ wà lù yìí, máa jù sórí péjì mi sìn, ó kì mí pa. Màlá ó kì mí pa. Saheed Òṣùpá ó kì mí pa. Pàṣọ ó kì mí pa. Ẹjọ́ kí ló kù? K1 The Ultimate, bàbá àgbàlagbà tó wálé, ẹ jẹ́ ń lo ohun gbòòrò. K1 The Ultimate tó jẹ́ bàbá wọn, wà láìtàláì. Mo rí wèrè kan tó ní èmi gbé obìnrin kan fún K1. Mo kàn wọ àwọn yẹn bí olórí burúkú dèdè dèdèrìn ni. Àwọn èèyàn máa ń believe èèyàn, but àwọn èèyàn ní kí n má jáde, kí n má wulẹ̀ sọ̀rọ̀ lórí ẹni yẹn mọ́ ni mo ṣe dákẹ́. Mi ò bá K1 sọ̀rọ̀ rí, mi ì bá ẹ̀gbọ́n sọ̀rọ̀ rí lórí aago, but mo ti bá wọn sọ̀rọ̀ rí ní message Facebook rí. Níbi tí mo like K1 dé, wàláì, bàbá yẹn, èmi ni mo sọ o. One time báyìí, mo lè má ná fún Wàsíù, bàbá máa kì mí, á gbé tán fún mi. Party kan tá a lọ nílé ya last year, gbogbo ala lọ́bẹ̀ náà, mi ò náwó náà. Bàbá rí mi, á ní bàbá Ọ̀yọ́, á tún kì mí, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ṣẹlẹ̀ mọ̀ pé orí kì í wá lọ́yọ́ yẹn, kò sí party tó bá ti kì í báyìí, oníkálukú máa jó ni. Ó ní eégún ilé òòṣà oko, ẹ tọ́jú Aláàfin Ọ̀yọ́ Mèsì, ẹ tọ́jú Lámìdí fún wa. Ṣe mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ àkèrè, ẹ má wọrí, Aláàfin ń bọ̀ o. Ṣe ní gbogbo ẹ̀yin ọba tẹ lọ́ ń bẹ gbogbo àwọn ibi tí bàbá wà, Aláàfin ń bọ̀. Kẹ́kẹ́ máa parére mọ́ yín lẹ́nu gbẹ̀yìn ni. Àtijọba lu tiwa ò easy o, bọ̀ gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá K1 The Ultimate, ẹ̀gbọ́n wa ni bàbá yẹn jẹ́. Mi ò fi rí ojú Wàsíù, mi ò sínú Wàsíù fans club, mi ò sí nínú Paso fans club, kódà mi ò sí nínú Òṣùpá fans club, nítorí pé igi dádúró lèmi. Tó ti bá bọ́bẹ̀, mo lè lọ sọ̀kọ́ náà ní like tó ti yé yín. Tí K1 bá rí mi níbi tí mo ti respect ẹ̀gbọ́n yẹn nìyẹn. Èló ní jérò mi ní tí mo fẹ́ ná fún Wàsíù? Ṣé mi wà náà tó máa gbé pákó ni? Ṣé mi lè bọ́ síwájú Wàsíù kíkọ gbé bundle $1,000? Mi lè ná láyé, èpè kọ, mi ò lè ná, mi lè ju bẹ́ẹ̀lì. Tí bàbá wa bí dábàá ti ṣẹ́ 200, ó ti tó, à ná. Bọ́tí ẹ̀gbọ́n yẹn bá rí mi tí mo fi respect K1 nìyẹn, a ní ìkọ̀kọ̀ nǹkan mọ̀ bọ́lá pé ẹ̀gbọ́n yẹn kọ́ ni pé àtàbà wá sí Amẹ́ríkà, gbogbo gbà la máa wá síṣó wọn, kí wọ́n máa kì mí. Kí ni gbogbo àwọn tá à ń darúkọ yìí, tó bá dé iwájú wọn gan, kò náwó tán, wọ́n kàn máa wẹ̀ mẹ́pọ̀n rí ẹni. Oníkálukú dẹ̀ mọ ibi tó wọn lẹ̀ sí o, àdẹ̀mọ́ ta tó ní tó bá mú K1 The Ultimate number one nínú gbogbo onífújì tó ju gbogbo yín lọ, tó bá kirú àwa yìí, àà, kí ló tún kù? Ẹ tó tún lè ṣe òun lòṣùpá. Mo jẹ́rìí brọ́dà mi mandator tó bá àmì ẹ ọba orin tó bá rí mi, á fún mi tán ni. Òṣùpá ò nídìí kọ́bọ̀ lọ́wọ́ orú àwa. Kò ń ṣe gbogbo olórin lẹ lérò pé àwọn kan wà tó yẹ pé tán bá rí wọn ò nídìí láti ẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ sọ pé kó o náwó, wọn máa kì í. Ó lè wò pé ààrẹ Almaroof, mo rí ẹ ń bẹ̀ yẹn, ìyẹn ti tó. Orúkọ ẹyọ kan yẹn tó kọ̀ dá yẹn, ó ti tó. Nígbà táwa ń jẹ́ orúkọ táwa ń jẹ́, tó bá ń gbọ́ mọ́ ẹ́ promotion, Mọ̀yẹ́ Promotion, àwòtádé mọ́lá ẹlúkú àwàwù Mọ̀yẹ́ Promotion, àwọn àbókí Pàṣúngbà ẹni ẹ̀ tó bá tún máa kìmí á níyàwó tẹ̀lúkú olórin síngà bẹ̀rẹ̀ jó. Hey, àwa náà máa ṣe kékeré, a máa kéré nú ayé àbí nítorí gbogbo àti wàá fìdí pòdì lórí Facebook tẹ́ ń rò pé kinní kan kò sí ẹ̀kọ́ tó ga jọ Ọlọ́run lọ o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí kẹ́ lè mọ̀ pé mo fẹ́ràn Pàṣọ, kì í ṣe pé mò ń gbìjà Táyé, àmọ́ ẹ dáríjì, mo fi Ọlọ́run búra. Ọmọ mi, nítorí báràkà ni mo sọ ọmọ mi, ọmọ Wàsíù Àlàbí, ọdún kan ló gbà lọ́wọ́ ọmọ mi náà, sọdún kan àbọ̀dún 2 ló gbà lọ́wọ́ ọmọ mi. Obìnrin lónà, obìnrin ni tèmi náà. Nítorí pé mo fẹ́ràn Pàṣọ, mo fi gbogbo nǹkan tí bá fẹ́ jẹ́ láyé mi mo fi búra, ó fi Ọlọ́run mo fi búra. Nítorí ìfẹ́ tí mo ní sí Wàsíù Àlàbí, ó ní mo ṣe sọ ọmọ mi ní báràkà. Àwí tán, àwọn aṣọ kìnnì kan. Thank you, alájà, thank you. Ẹ fi kìnnì wo ọ̀rọ̀ Portable. Ó yá, ẹ ó yá, ẹ fi kìnnì wo ọ̀rọ̀ Portable, ẹ fi wo ọ̀rọ̀ Portable. Ohun tí mo fẹ́ sọ, ẹ wo àwọn tí Portable àtàwọn ẹbí ẹ̀ tọ́jọ́ jáde, ẹ wo àwọn tọ́jọ́ ṣe kékeré. Ẹ rí Portable bó ṣe ń ṣe wèrè káàkiri yẹn, tẹ́ ń pè ń wèrè. Ẹ rántí orin Wàsíù ẹ bàbá wa Bàrí, ó ní wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fà pé ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fi ta àwùtọ̀ jẹ́ka, tó bá tún dòru á tún gun èèyàn. Mo rí ṣó ẹ̀kan sìn, àwọn eléégún ló tún tẹ̀lé. Táwọn èèyàn bá rí wọn ní orí bọ̀bọ̀ yìí ò pé Wàsíù Àyìndé. Ṣé ẹ fẹ́ gbọ́, brọ́dà mi Bámidélé, Portable tí ò bá ṣe wèrè kò sáyé tó máa rí o. Àwọn ológun kan ti wà tọ́jọ́. Ẹ rí Destiny Boy tí mo send wọlé, tí mo ní ṣé ẹ̀yin èèyàn rí Portable láàrin yẹn? Destiny Boy ló ń lead wọn. Àwọn Portable ló lọ bá kọrin, àwọn Portable ló ń gbègbè lẹ́yìn náà ń jó báyìí nínú live yẹn. Ẹ wo Portable lẹ́ni sí Destiny Boy. Mi ò fi kì í ṣe pé high rank, ó ti senior Destiny Boy in anything right now. Ìyẹn ni kẹjẹ ká fi ọpọlọ sí. Ẹ wo Zazu sìn, òkè Zazu company. Ẹ wo ọmọ yẹn, á lọ ilé olóòṣà lẹ́nìí, ẹ rò bóyá wèrè. Tó bá dọ̀là á lọ́dọ̀ àwọn àáfàá, tó bá dọ̀tún la, tó bá dá aṣọ sẹ̀lẹ̀ á gbé wọ̀. Àwọn eléégún kan ló tún tẹ̀lé kiri. Bọ̀bọ́ yẹn ń ṣe débi pé òun fẹ́ free. Olórin mélòó ló free ní Èkó lé ní tó lè rìn? Èèyàn tí ò ṣe olórin gan, tó bá búyàn, tó bá rí ẹ, àwọn fáàsì wèrè wọn á gba etí ẹ. Ẹlòmíì ẹ lọ gbèjà ẹlòmíì, ẹni tó gbèjà ẹ wàá ti torí ẹ wàá dẹ́wọ̀n, ẹni tó gbèjà òní wàá gbà ẹ lẹ̀. Gbogbo ẹni tẹ bá jábọ́ pa, máa nù ẹ pa, máa ṣe gbá kan. Ẹ jẹ́ ká stop ẹ. Ìtí mo sọ táwọn kan bú mi nìyẹn o, ipe ṣé gbàtẹ́ bá ní kí Táyé má wá sẹ́kọ̀ọ́, tó bá wá sẹ́kọ̀ọ́ tẹ nà pa abẹ́ nà tẹ ṣe léṣe, àwọn fáǹsì títí ẹ̀ náà ò ní gbà. So ẹ get kíní yẹn correct. Ẹ̀yin ẹ má mú ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ pé bóyá Ààrẹ doesn't know what he's talking about. Ṣé mo pé tí bá ti kí oríkì mi máa kú òun bẹ́ẹ̀, ó yẹ kí ti kú ò. Tí bá ti kí oríkì mi báyìí máa pa ṣóò ni kẹ́ni mọ́ bọ́rọ̀ yẹn ṣe ká mi lára tó. Ẹ wá wo, ẹ wo nǹkan tí Zazu ń ṣe. Mo ti bú Zazu rí fúnra mi báyìí, mo bú tí mo sọ̀rọ̀ sí láyé òun àtọ̀rọ̀ ọ̀rọ̀ Wálé Bansa àbúrò mi tó wà ń bì. Ṣé ẹ tún ní kí n má sọ̀rọ̀ ẹ̀ tó bá ṣe nǹkan tó dáa ni? Títa ikọ̀ rẹ̀ sí bá tún wá ṣe wèrè lẹ́yìn eléyìí, ẹ ní like mi wàláì. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fàṣí mi lẹ́mọ̀ bí ṣe ra ṣe tí mo ṣe tí mo wà lóyà yìí sí, tó bá tún ṣe wèrè kan, ẹ̀ ní like mi. Bọ̀ ṣe ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ lọ wọ́nu tìrì lẹ́dà. Tẹ bá ń gbọ́ oyè tó kára wo, ó ń bọ̀ wá kárẹ́ ẹ̀dẹ́ àpàṣọ lọ́kọ̀. Oyè tó kára wo, oyè yẹn kan pàṣọ ni o. Oyè tó wá kára òwò yẹn tó fi wá mú Táyé jábọ́ sí gbangba táwọn èèyàn gbé sódì tírí lẹ́dà, ṣé kò yẹ kí wọ́n fa tírí lẹ́dà létí pé wá? Àwọn kan ti ní àwọn eléyìí ló fi máa move, so èébú lòun náà máa fi move. Ẹ wò, ẹ má jẹ́ ń dárúkọ o. Àtọ́ ti torí pé táwọn ò bá búyàn, àwọn ò ní move. Díẹ̀díẹ̀ làwọn èèyàn ń gbọ́ wọn, ó ti yé yín, ẹ mọ̀ wọ́n. Mi ní dárúkọ, mi ní dárúkọ.
Díẹ̀díẹ̀ làwọn èèyàn láyé ń gbọ́ wọn, wọn ò gbọ́ wọn dàbí aláràmọ́. Talk of the town ń sìn nínú àwọn hip hop, ẹ máa mú Zazu. Ọmọ náà ti ń gòkè, owó ẹ̀ ń lọ sókè, owó ẹ̀ ń lọ sókè. Ó bọ́ ságbo eléégún, ẹ mọ̀ bóyá ló kó tó fi gbégún yẹn lẹ̀. Ó bọ́ ibi tó ti ń bòrìṣà, ó foríṣà àwọn olóríṣà lóríṣà nídìí mọ́tò, ó fún wọn. Tó bá lọ ṣọ́ọ̀ṣì lọ́la, akọrin kérúbù. Tó bá délé àwọn oláwo, akọrin orin. Tó bá dá àwọn àfa àtò ẹtúrí kan, wọ́n tún dádé sí lórí, wèrè tún fagbó. Ẹ wá ní kò mọ tó ń ṣe. Ẹ máa dey play gẹ́gẹ́ bí àṣà gbòòrò, dey play. Wàláì, Zazu yẹn ó gbọ́n bí olórí burúkú ọbọ. Bí ọmọ yẹn ṣe kéré, wàláì Àyìndé, bíbọ̀ yẹn ṣe kéré, àwọn ọgbọ́n kan wà lórí Portable tó yẹ pé ẹ mọ̀. Níjọ́ tó sọ̀rọ̀ ègéṣì tí ó fẹ́ wá sí Amẹ́ríkà yẹ bá wa sọ tiwa ni. Ẹ jẹ́ nítorí Ọlọ́run, ṣé mi kò sọ pé wọ́n ní fún visa? Ṣé wọ́n padà fún visa Amẹ́ríkà ni? Dey play. Ṣé kò padà wọ Amẹ́ríkà? Kò padà play ní Canada? Kò tí ì play ní gbogbo Amẹ́ríkà? Kò kàn tí ì wá sádùúgbò tí wọ́n ń bí ní Washington DC area ni. Kí là ń sọ? Ẹ̀dá kankan ò láròpin. Mo sọ báyìí ni torí ọ̀rọ̀ tó nǹkan tó ṣe gbà ẹ́ bí mi nú. At the end of the day, ẹlù promoter mi gbé ó débi jọ́lọ̀ lèmi ni. So gbogbo ẹ tẹ́ ń sọ, tẹ́ ń ṣépè, tẹ́ ń bu lórí, ó ní ìgbéraga ti gbà. Ẹ dáríjì Táyé Currency. Ẹ̀yìn ayé wọ́n lẹ́yìn ọmọ Ìbàdàn tún gbé ẹbọ. Ẹ jẹ́ wá sọ, kò ti fẹ́ sọ kẹ́yìn ọmọ Ìbàdàn, ẹ máa wá fún mi o. Mi ní kẹ́ má wá fún mi. Ẹ fún brọ́dà yín tó bá ṣe nǹkan tí ò dáa, ẹ má fún lépè. Táyé Currency lọ bẹ bá wa sí. Kò ń ṣe pé kẹ́ tún bọ́ta kẹ́ máa bo, kò ń ṣe kẹ́ bọ́ta kẹ́ máa ṣépè fún. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́dẹ̀ ti jó orin ẹ̀. Ṣé ẹ lè dá orin Táyé tẹ́ ti jó yẹn lè dá padà nítorí pé ẹ fẹ́ràn Pàṣọ? Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ fẹ́ràn Táyé Currency, tẹ́ ẹ ń ṣépè fún Pàṣọ lábẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín náà dà? Kò sẹ́ni tí Pàṣọ máa fún lówó oúnjẹ. Wọn ò bọ́ gbogbo yín tẹ́ ẹ ra data, but wọ́n tó bá ti ní $200 da ₦200 data tó wá burú ẹgbẹ́ bàbá bàbá ẹ̀, kò síbi tí ayé ò ní sọ̀rọ̀ sí. Sọ́lọ́jà, sọ́lọ́jà, ẹ lọ sọ́lọ́jà ìyẹn ló ẹ wò ó ti gorí TikTok, táwọn ọmọ TikTok ti fi tó ti fi sọ́lọ́jà sọ́lọ́jà, wọ́n ti fi ṣe fàájì lọ. So gbogbo oníkálukú tó bá ń behave, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká gbà pé àwọn ti gbé Táyé, kí Táyé lọ bẹ̀bẹ̀. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Brother yín náà ni Adan Maruf, ọmọ Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà. Ire o, ire owó, ire ọmọ, àkóbálẹ̀ ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Tọ́rọ̀ tí mo sọ yẹn bá make sense, ẹ fi ọpọlọ ẹ fi dá mi lóhùn. Tí ò bá make sense sí ẹ, má wulẹ̀ wá bí kó wá bú mi. Brother mi ní kí n má block yín, bọ̀ èmi fẹ́ block yín kẹ́ lè má jẹ àǹfààní nǹkan tó lè help yín jọ mi, torí tẹ́ ẹ bá ti ń búrú àwa bàbá yín, mo ti sọ, màá tún sọ, màá fi parí ètò. Ìwọ tó o bá wá bí tó o bá wá bú mi, tó o bá ti jẹ́ pé tó bá ti jẹ́ pé o ò ju 40 years lọ, bàbá ẹ̀ ló ń bá wí. Tó o bá ju 35, 36, 37, 38, 39, 40, 41, wàláì, bàbá ẹ̀ ló ń bá wí. Gbogbo nǹkan ní gbogbo ẹnu ni mo fi sọ. Thank you very much. God bless you. Bye.